لله الذي يهب لمن يشاء الأولاد وأمر بتربيتهم ورعايتهم، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. إن خير الكلام كلام الله، وخير الهدي هدي النبي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí adúpẹ́ fún, ọba náà lọ́ba tí wọ́n máa ń fún ẹni tó bá wù lọ́mọ. Agbára ò bímọ, Ọlọ́run ní máa ń tẹni tó bá wù lọ́rẹ ọmọ. Wọn ní olówó rírà, ọ̀rọ̀ ńlá ni. Ẹ̀yìn bá kó owó lọ́wọ́, kí owó náà kó kún gbogbo ilẹ̀ yìí, lẹ́yìn bá fẹ́ fi wọ́ ọmọ tọ́lọ́run bá fún yàn, èèyàn náwó náà kò sì ní bímọ. Ọlọ́run ọba tó wá ta wá lọ́rẹ ọkùnrin, ó ta wá lọ́rẹ obìnrin. Ọlọ́run ọba yìí náà lọ́ba tá a dúpẹ́ fún, nítorí tí ọba ti bùn wá lọ́mọ, kò sẹ́ni tí ó bùn yàn. Ọba yìí àwa ń bẹ kọ́dà kún gbogbo àwọn ọmọ náà tó fi sẹ̀bùn fún wa. Ọlọ́run àti ọmọ gbàǹgbà mi padà, kọ́lọ́ mọ́ gbà lọ́wọ́ wa. Gbogbo àwọn tá a ti ní tìsíwájú tí Ọlọ́run bá láti fi ọmọ ẹyọ kan àbí méjì tó fi ti láwa lójú tó ti gbà, ọlọ́mọdé ó tó kún lẹ́yìn fún wa mọ́. Ọlá agbára Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Gbogbo àwa tí àwọn ń wo àwọn ọmọ nínú ilé tí wa ń dùn, gbogbo àwọn ọmọ náà kọ́lọ́mọdé a máa sàárè wọn. Ọlá la hawla wala quwwata illa billah. Orúkọ tá a fi bí Ọlọ́run ọba yẹn, orúkọ tó lágbára púpọ̀ rẹ̀. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ọba tí ó bùn wá lọ́mọ yìí, òun náà ló tún wá pa wá láṣẹ yìí pé yìí tó ń bọ̀ wá yẹn, ká mójútó, ká máa tọ́jú wọn nítọ́jú taratara, ká sì máa tọ́jú wọn nítọ́jú tẹ̀mí. Méjèèjì ní máa jẹ́ kọ́mọ ó wúlò fún yàn. Èèyàn ó mójútó àlàáfíà rẹ̀, èèyàn máa fún lóúnjẹ, èèyàn máa fún lómi, èèyàn máa fún láṣọ, èèyàn máa fún lóògùn, èèyàn sì máa ra bàtà sí lẹ́sẹ̀, èèyàn máa mú lọ ilé ẹ̀kọ́ tí wọ́n máa lè fi kàwé. Lẹ́yìn náà lèyàn tó wá mójútó ọpọlọ rẹ̀, làákàyè rẹ̀, òun náà ní ká mú lọ ilé kéwú. Ilé kéwú ni wọ́n ti máa ń tún ẹ̀mí ṣe. Ẹ̀mí ò gbọ́dọ̀ má da, ara ò gbọ́dọ̀ má da, àmọ́ pàtàkì jùlọ ẹ̀mí ọmọ, tọ́rẹ́mí yẹn ní ọba ara, òun náà ní ẹ́ńjìnì tó wà nínú mọ́tò. Ibi ẹ́ńjìnì bá ń lọ, òun náà ní mọ́tò ń lọ. Ọlọ́run ọba aláàtọ̀ wá pa wá láṣẹ yìí, àwa bẹ̀ kó ràn wá lọ́wọ́ lérí àwọn ọmọ wa, kọ́lọ́ mọ́sàbá ní tọ́ wọn. A lè dọ́mọtọ́, a lè dọ́mọtọ́. Ọlọ́run ọba ní bá ní tọ́mọ, àwọ̀ wa gbìyànjú ni èyí tọ́lọ̀ ní ká ṣe á ṣe, àwa fòyókù lọ́lọ́run lọ́wọ́. Èyí tá a ṣe náà tẹ́lẹ̀, ọmọ ò lè gbà àfi kọ́lọ́run pàṣẹ rẹ̀. Ọlọ́run mọ́sàbá wa tọ́ àwọn ọmọ wa, kó sì wọ́n lọ́mọ olóríire. Wọ́n sì wá ní bàbá àtìyá tí ọ̀rọ̀ ọmọ rẹ̀ tí ó sì bú ẹkún. Àní sẹ́mi náà ni mo sì lè yí tí ń bọ̀ yìí. Àwọn ọmọ wa, ọlọ́mọdé rí wọ́n dàrú o, wọ́n jí wọ́n ya wèrè, ọlọ́mọdé wọ́n dàdàkúdà. Ọlọ́gbàrá Ọlọ́run ṣé wọ́n ní ìtutù ojú fún wa. Ọba yìí ọ̀pọ̀ wa láṣẹ, ó ní ká máa tọ́jú àwọn ọmọ, ó ṣe é lẹ́sìn táwọn fi súnmọ́ Ọlọ́run. Bọ́ba tí ń fọmọ jẹ, tó fún mu, tó fún lẹ́kọ̀ọ́, tó fún lẹ́sìn, tó ń kọ́ òsín lọ́nà. Ọba náà kọ́ lọ́mọ sàràn wá lọ́wọ́ lérí ẹ̀. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, àánú Ọlọ́run kó bá òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad, kó bá gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni rẹ̀. Ẹ̀yọ́ màyá mi nílùú Igbó Ẹ̀dẹ́, mo kí àwọn bàbá wa Mọ́gàjí, mo kí àwọn bàbá wa Imam, mo kí gbogbo àwọn àlùfáà tá a bá nílùú àti gbogbo àwọn àlùfáà tán bá wa lálejò. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nílùú. Mo kí gbogbo àwọn tá a jọ mọ́lẹ̀ kéwú, gbogbo apáta kọ́lọ́mọ́sà ṣe wá lórí rẹ̀.
Ní tí wọ́n ní ká gbéyẹ̀wò òun náà ni limadha la nurabbi awladana. Kí ló dé tí a ní mójútó àwọn ọmọ wa? Kí ló dé tá a ní tọ́ àwọn ọmọ wa? Tarbiyatul awladi, ìtọ́jú ọmọ, ẹ̀yọ́ màyá mi, hiya i'dadul awladi i'dadan kamila li sa'adati hayatayi dunya wal akhirah. Ní tí wọ́n ń pè bẹ́ẹ̀ òun náà ní ká mójútó ọmọ, kọ́mọ yìí kó lè bá a sóríire láyé àtijọ́ àlìkìyàmà. Àwa náà tá a mójútó ọmọ yìí, àwa náà ó sóríire lábẹ́ rẹ̀, nítorí pé gbogbo wàhálà tá a ṣe lérí ọmọ, Ọlọ́run ní jó gbé. Ọlọ́run bá Allah fúnra ara rẹ̀ yóò san wá lẹ́san láyé bí àtijọ́ àlìkìyàmà. Ah, ọmọ sọ̀rọ̀ tọ̀, wàhálà ń bẹ lérí ọmọ látìgbà tó bá ti bọ́lé ayé pọ̀ báyìí, tíyà rẹ̀ pọ̀ lẹ̀ báyìí, lẹ́ ti bẹ̀rẹ̀ ẹsẹ̀. Bẹ́ẹ̀ sì lọ́lé alágbo, lẹ́mọ̀ lọ́sibítù, lẹ́mọ̀ raṣọ, lẹ́mọ̀ ra bàtà, lẹ́mọ̀ ra oúnjẹ fúdù, ìyá ọmọ fún lọ́yàn, ìyá ọmọ dìíká, ìyá ọmọ pọ̀n. Bọ́ bá sùn ìyá ò tó sùn, tí ó bá ti sùn ìyá ní ó sùn. Ọmọ, la ilaha illallah, ọlọ́mọ fọmọláwa lójú o. Wàhálà téèyàn ń ṣe lérí ọmọ kì í ṣe wàhálà kékeré. Ọlọ́run ní ma wá fi wàhálà yìí yíyàn alágbára, torí ọkàn rẹ̀ ò sí lọ́wọ́ wa, ọwọ́ Allah lọ́kàn rẹ̀ sí kínní ńlọ́wọ́. Tọ́mọ bá ti ní tóun fẹ́ ṣe ní, àbí kọ́ lóun yí ọkàn rẹ̀ padà, ìwọ tó bẹ̀ kó yí padà, bó ṣe kọ́ ọmọ yóò kéré tó kọjọ́ ọmọ ọdún kan, tọ́ba lóun ọgbà oúnjẹ wọn ọgbà nánu. Àwọn ọmọ ọbẹ̀ lọ́n kọ́ lóun jẹ́ ó ṣe kínní, kọ́ lóun jẹ́ ọgbà. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, a wàá tọ́ àwọn ọmọ yìí níbàámu pẹ̀lú bọ́lọ̀ sí ní atọ́ wọn nínú Al-Qur'an àti bọ́lọ̀ sí ní atọ́ wọn nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí tó bá jẹ́ pé ká máa tọ́mọ ni, kálukú náà ní ń tọ́mọ, àmọ́ gbogbo èèyàn tí ń tọ́mọ kí jèrè ọmọ. Àwọn míì tọ́mọ nílànà àṣà ìbílẹ̀, àwọn ọmọ padà wúlò. Àwọn míì tọ́mọ lérí bí òyìnbó ṣe ń tọ́mọ, àwọn ọmọ padà wúlò. Èyí tí yóò jẹ́ káwọn ọmọ wúlò wọ́n ní ká tọ́ wọn bí Islam ṣe ní ká tọ́ wọn. Ṣé wàá rí ìlú tí wọ́n ń gbé, wọ́n wàá wúlò ńbẹ̀. Wọ́n bá kàwé, eré wọn pè é, eré wọn ní dàrú. Ọmọ tó bá kàwé tí ó bá kéwú, èèyàn lè gbádùn rẹ̀, nítorí pé ilé kéwú ni wọ́n tún máa ń tún ọkàn ṣe, mọ́ṣáláṣí ni wọ́n tún máa ń tún ọkàn ṣe. Wọ́n yé tún ọkàn ṣe nílé ìwé, bá ṣe rówó, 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 ìbáàjẹ́ lọ́nà haramu, òun náà ni wọ́n máa ń ṣàlàyé nílé ìwé. Economics, kìnnì kan, insurance, wọ́n kàn máa ń kọ́ gbogbo ẹ̀. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ẹ rí wàdíhì tarbiya ibadatun amara Allahu biha fil Qur'an. Kátọ́mọ nílànà tẹ̀sìn òun làwọn bá wá bí. Ẹ̀sìn òsì ní kọ́ mọ kó kéwú kọ́ mọ́ kàwé, àwọn èsè Boko Haram. Ẹ̀sìn kò ní kọ́ mọ tó bá kéwú tán kọ́ mọ́ níṣẹ́ ọwọ́. Ẹ̀sìn ò ní tọ́mọ bá kéwú kọ́ mọ́ máa ṣòwò. Ẹ̀sìn ò ní tẹ̀yìn bá kéwú kọ́ mọ́ dáko. Kọ́dà ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run ọba, bí wọ́n ṣe ń kọ́ àwọn èèyàn lẹ́sìn, bẹ́ẹ̀ náà ni wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe, tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń jẹun. Bàbá àmọ́mù kan sọ fún mi ń sìn, wọ́n làwọn ṣẹ̀ darí oko lọ́jà àwọn ọpẹ́ díẹ̀. Ẹ dákun, bí Yorùbá wa lóko kí ni ọ̀jẹ̀? Àbí yóò sálámà tán lásùbà yóò pè ẹ̀dá kan ẹ̀bùn mi. Wọ́n ti kí súrì tán, ẹ̀dá kan ẹ̀bùn mi. Wọ́n kí asúrì tán, ẹ̀dá kan ẹ̀bùn mi. Mọ́gìrìbì, ẹ̀dá kan ẹ̀bùn mi. Wọ́n tún kí ìṣáì tán, ó ní ẹ̀bùn mi, ẹ̀dá kan. Sáwọn yóò wá mọ́ṣáláṣí mọ́? Wọ́n sá lọ ni, torí ànábì tó gbẹ̀sìn wa gan kì í ṣe bẹ́ẹ̀. Àwọn sàhábà wọ́n yìí ṣe bẹ́ẹ̀. Ẹ rí ìtọ́mọ, ẹ̀yọ́ màyá mi, ká má jẹ́ ó sú wa o. Kò yàtọ̀ sígbà tá à ń kírun, tá à ń gbààwẹ̀, tá à ń yan náfìlà lóru, tí a mọ̀ pé à ń retí ẹ̀san ni. Ọmọ tá à ń tọ́ náà, kí láàmú retí ń bẹ̀ tí òfin ní sú wa? Òun náà ni ẹ̀san látọ̀dọ̀ Ọlọ́run, torí ìjọsìn ni. Gbogbo ntọ́lọ́mọ ti pàṣẹ rẹ̀ nínú Al-Qur'ani pé ẹ ṣe ni wọ́n ń pè lẹ́sìn. Ó ní wa aqimu ssalah, Ọlọ́run ní ẹ kírun, ó pàṣẹ ní láàfin rúkú, láàfin fèrè kalẹ̀. Ọlọ́run ní wa atu zaka, ẹ̀ka mówó jáde. Ọlọ́run pàṣẹ rẹ̀ ni ó sì dẹ̀sìn. Ọlọ́run bá aláà ó wá pàṣẹ yìí pé a'udhu billahi minash shaitanir rajim. Ó pàṣẹ pé ká tọ́ ma. Bọ́lọ́run bá pa ọ́ láṣẹ, tó bá wá tẹ̀ láṣẹ rẹ̀, ọkàn nínú yọnu. Ọlọ́run bá ní ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pè ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin tẹ́ ti gbà mí gbọ́, kú anfusakum. Ọlọ́run ọba ní ẹ lè mójútó ra yín. Ẹ ti gbàgbọ́, Ọlọ́run ti ṣàánú yín, ẹ̀yin ṣẹlẹ́bọ mọ́. Ṣe nígbà tẹ́ ẹ ti kú nínú ìbọ̀rìṣà yẹn, ní tó kù ni pé kẹ́ ẹ lè mójútó ra yín. Wa ahalikum nara. Lẹ́yìn náà ẹ lè mójútó àwọn ọmọ tẹ́ bí àtàwọn ẹbí yín, àwọn ọmọ yín ẹ mójútó wọn. Nara, kẹ́ ẹ má bàa wọ náà Ọlọ́run. Ẹ ṣiṣẹ́ lérí ara yín bẹ́ẹ̀ sì ni wọ náà. Tọ́ jàmọ̀ pé Ọlọ́run ti parí tiwa ń bẹ̀. Ọ wá ní wa ahalikum nara, àwọn ọmọ yín ẹ ṣiṣẹ́ lérí wọn tí wọn ò fi ní jóná. Kí ni mú yàn jóná lọ́rùn? Nǹkan méjì náà ni àṣírikú wal ma'siyah, ẹbọ àtẹ̀ṣẹ̀ míì tí ò tó ẹbọ, méjì tí mú yàn wọ náà nù. Ẹ wá ṣiṣẹ́ lérí wọn bí wọn ò ṣe ní ṣẹbọ, ẹ ṣiṣẹ́ lérí wọn bí wọn ò ṣe ní dáràn, bí wọn ò ṣe ní bọ́ sọ́run lẹ́lẹ́ṣẹ̀. Gbogbo ohun tí máa mú yàn wọ náà pátá láwa lọ lè gbìyànjú tá lọ lè dálẹ̀. Tá a bá ti dálẹ̀ ń aṣọra wa níbi iná Ọlọ́run. Ọmọ ṣàdúrà o, lẹ́yìn náà ọmọ ṣọ́ra rẹ̀. Àwọn ọmọ tọ́lọ́wọ́n bá aláà tó kó tiwa lọ́dọ̀ Ọlọ́run ní ká mójú táwọn náà, kọ́mọ̀jẹ́ pàwọn nìkan láwà àlìjánnà, àwọn wà wọná. Ọlọ́run wá gbéṣẹ́ lé wa lọ́wọ́ pé ẹ tọ́jú àwọn ọmọ yẹn, ẹ mójútó wọn, ẹ má jẹ́ wọ́n wọ́ bó, ẹ má jẹ́ wọ́n wọná. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé a tọ́ ọmọ lérí ẹ̀sìn, a sì tọ́ ọmọ lérí bí ó ṣe lè dáyé gbé, tẹ́bi òfin ní ṣe kíni jama, tẹ́bi òfin ní pa, torí bẹ́ẹ̀ bá ti pa yóò dolè, tó bá sì ti dolè yóò wọ̀ náà, yóò máa gbowó èlé, yóò máa yáwó kò ní san nígbà tí ò ní sẹ́, yóò máa digunjalè, yóò máa fọ́lé. Tí bàbá yẹn bá wò ó tí ó bá fi iṣẹ́ lé lọ́wọ́ tí ó fi jẹun, ọmọ padà dàdàkúdà. Tí bàbá bá mójútó ìwé rẹ̀, ó kàwé, ó kọ́ṣẹ́, ó yanjú, àmọ́ kè é kírun, ọmọ yìí ó padà wá wọ náà. Ṣe wá rí iná àìkírun, òun gbóná, sákọ̀rù wọ́n ń pè é. Ọlọ́wọ́n bá ní má salakakum fi sákọ̀rù. Ọlọ́wọ́n bá ní àwọn tí wọ́n wà nínú iná sákọ̀rù, wọ́n mọ̀ wá bí wọ́n pé kí ló dé tọ́rọ̀ yìí fi wá já síná. Kọ́ọ̀lù, wọ́n pariwo yè, lam nakun minal musallin, àìkírun ni, wa lam nakun nut'imul miskin, àìsí ìbùyàn ló ń jẹ ẹni bí pa áwò báyìí títí tẹ́bi ó fi pa á kú wà níwò àní fún ní kankan. Ní ló gbé wọn wọná sákọ̀rù? Àìkírun. Bàbá tí ó wá wọ ọmọ rẹ̀ ràn tí ọmọ rẹ̀ ò kírun, tọmọ rẹ̀ ò ṣẹ̀sìn, sóun náà lọ lásán? Kò ní lọ lásán o. Anta mas'ul. Làwọn fáfin ní limadha la nurabbi awladana, kí ló dé tà ní tọ́mọ wa, wa nahnu mas'uluna amama Allahi azza wa jalla yawm al-qiyamah. Tọ́lọ́hún sì pè wá báyìí tí ó bí wá ipe Alhaji Abdulgafari, kí ló dé tó wá wo Ibrahim tó wá wọ ná tí ò kírun tó fi jáde láyé? Ìyá Fatima, Fatima ò sì kírun. Ìyá Zainabu, Zainabu ò kírun, kò ṣẹ̀sìn, ó sì wálé ayé lẹ́ni tí ò sin lọ́hùn. Yín wà ń lọ ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì yìí tí wọ́n kọ́ sọ́nà ọ̀dọ̀ wa ń bí, wọn ò kọ́ fáwọn ọmọ tiwọn o, àwọn ọmọ tiwa ni wọ́n ṣe kíni ni wọ́n kọ́ fún. Àwọn ọmọ wa kankan ò sì ní wọ́ ọbẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Àwọn tó bá ti ń yọ lọ, wọ́n padà sínú Ìsìlámù. Àdúrà táwọn bàbá ń ṣe ní gbogbo gbanu kọ́ ló mọ́sẹ̀ ìgbà bẹ́ẹ̀. Ilé náà ni wọ́n kọ́ lẹ̀ o, ẹni ọba wọ náà kọ́ wá ṣe kíni kọ́ wá wọ̀ ọ́. Ìyàwó ilé kan ò gbọ́dọ̀ débẹ̀ o. Bọ́bá ti ní òun ò ní sáláì má débẹ̀ mọ́, tó sọ fún tí ó gbọ́, ọkọ lẹ̀, ọmọ tọ́jú ọmọ. Nítorí pé ìmọ̀ tọ́jú àwọn ọmọ, ẹ̀yin ọmọ ìyá mi, àwọn àlùfáà ní ẹ̀sìn ni, torí Ọlọ́run pa wá láṣẹ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì ní allimu awladakum wa ahlikum al-khayra wa addibuhum. Ànábì ní gbogbo àwọn ọmọ yín tẹ́ bí pátá ní ẹ kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àti gbogbo àwọn fámìlì yín, ẹ kọ́ wọn ní oore, ẹ kọ́ wọn lóore. Kí ló tóbi jù ní oore tọ́lá wọn ṣe fún yàn? Ó náà ní àgbọ́yé ẹ̀sìn. Ma yuridillahu bihi khayra yufaqihuhu fid-din. Ànábì ní gbogbo ẹ̀ tọ́lá wọn fẹ́ ta lọ́rẹ, àgbọ́yé ẹ̀sìn ni ó fún, yóò sì máa ṣẹ̀sìn náà. Ẹ máa ya ẹ̀sìn làkọ́kọ́ oore.
Tọ́mọ rẹ bá ti ṣẹ̀sìn, Ọlọ́run ò sóore fún ọ. Kó fi gbogbo ilẹ̀ yìí kọ́lé, kó fi gbogbo àdúgbò yìí kó fi páàkì mọ́tò sí, Ọlọ́run ò sóore fún ọ. Ọlọ́run kàn dán owó ni. Ọwọ́lé ayé, Ọlọ́run sì dán owó pẹ̀lú ọmọ yẹn. Oore tí ò sóore mi lẹ́yìn ẹ̀mọ́ òun náà ní kọ́ ọmọ rẹ ọmọ ṣẹ̀sìn. Ìwọ lọ́wọ́ amójútó. Ànábì wa ní àṣẹ ni mo pa yìí, ẹ kọ́ wọn, wa adibuhum, ẹ sì kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ jí wọn lẹ́kọ̀ọ́, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ wà, ẹ má jẹ́ wọ́n gọ̀, ẹ sì má jẹ́ ọjà aláìmọ̀kan nínú ẹ̀sìn wa. Limadha la nurabbi awladana? Kí ló dé tá a ní tọ́ àwọn ọmọ wa? Wallahu qad khalaqahum lil ibada. Tá a sì mọ̀ pé Ọlọ́run bá dá àwọn ọmọ yẹn wálé ayé ipe kan wá ṣẹ̀sìn bó ṣe dá wa náà. Sẹ́ni bá ṣe wálé ayé wọn, ẹ̀ mọ́ta wá ṣe gbogbo wa, àwa ṣẹ̀sìn. Ṣe dáwọn ọmọ tá à ń bí yẹn náà, ní tá a wá ṣe làwọn náà wá ṣe. Ọlọ́run bá fi àwọn bàbá tiwa, ó fi bọ̀ wá láṣìírí tá a fi dẹlẹ́sìn. Ó wá di ọ̀ràn yẹn káwa náà ò ṣiṣẹ́ lérí àwọn ọmọ tiwa náà, báwọn náà ó ṣe di ẹlẹ́sìn. Mọ́ṣáláṣí táwọn bàbá ń wá yìí, àwọn bàbá tiwọn níjọ́ ni wọ́n máa mú wọn wá nígbà táwọn wà ní kéékèèké. Nígbà wọ́n bí àwa, wọ́n máa fà wá náà lọ́wọ́ kéékèèké ká wá mọ́ṣáláṣí ló já máa kírun. Ṣe láwọn ọmọ táwa náà ń bí, ọ̀ràn yẹn ni ká máa fà wọ́n lọ mọ́ṣáláṣí ká máa lọ lè kírun. Torí Ọlọ́run dá wọn àtàwa nítorí kíni? Nítorí ẹ̀sìn. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní àlìjànú tó wà nílé ayé mọ́ṣẹ́ pọ̀ tó yẹn, àtàwọn ọmọ èèyàn bá a ṣe pọ̀ tó yẹn, apọ̀ gan o. Ọlọ́run ní bá a ṣe pọ̀ yẹn, Ọlọ́run ní òun ò torí nǹkan kan dá wa àfi ká máa wá kírun, ká máa wá ṣẹ̀sìn. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, limadha la nurabbi awladana? Kí ló dé tá a ní tọ́ àwọn ọmọ wa? Wa tarbiyatuhum amana, ká tọ́ wọn, wa hum amana, gbàfipamọ́ làwọn ọmọ yẹn o. Ọlọ́run fi wọ́n pamọ́ sọ́dọ̀ wa fásìkò díẹ̀, bóyá àsìkò táwọn ọmọ yẹn ó lò lọ́dọ̀ wa kọ́lọ́mọdé amasàárẹ̀ ọmọ àbí àsìkò táwa ó lò lọ́dọ̀ wọn ká tó kú lọ́dọ̀ wọn. Lókùn bàtà bá jọ wà, àwọn ọmọ yẹn ti di àmánà lọ́rùn wa tọ́lọ́run fi kọ́ wa lọ́rùn. Wọ́n sì bi wá léèrè tó bá dijọ́ alikiyama. Anabi ní kullukum ra'i, anabi gbogbo yín náà ní adarajẹ, wa kullukum mas'ulun an ra'iyatihi, gbogbo yín la sì bí á bí yín nípa àwọn ọmọ yẹn tó bá dijọ́ alikiyama. Wọ́n ní wọ́n bí ọ́, ọwọ́ lọ ń jáde, ibo lọ wá ń jáde lọ, ibo lọ lọ? Wọ́n ní wọ́n bí ọ nípa ọmọ, o lè fọmọ sọ́dọ̀ ẹni tí ó sọmọ rẹ di olórí burúkú nítorí akúnjẹ, nítorí pé ọfẹ́ rán léwé, ọfẹ́ rán lọ ẹnu kọ́ṣẹ́. Ọmọ wa darí dé lẹ́yìn ìgbà tó ti bàlágà lẹ́yìn 20 ọdún, ó wá gbé kérọ́ọ̀sì sáyà, ó ní wọ́n ti pè òun, òun ti gba kinní kan sáyé tòun. Ó forí ìwọ lọ́lọ́run ó bí, Ọlọ́run ní bí ẹni yẹn, ìwọ tó bí, ṣé bí ọ ló bí. Limadha la nurabbi awladana wa hum minna wa nahnu minhum. Wọ́n ní kí ló dé tà ní mójútó àwọn ọmọ wa, nígbà wọ́n jẹ́ pé àwọn ọmọ wa yìí, àwọn náà ní àdírẹ́sì wa. Sẹ́ẹ̀rí omi ti bàbá pẹ̀lú ẹyin ti màmá fẹ́ rí gbára wọn, ọwọ́ àdé kìíní kan tí wọ́n dàbí ekò ló báyìí, tọ́nàtọ́nà báyìí. Ìwọ nù fa, ìwọ nù fa, ẹyin ìyá rẹ àti àtọ̀ bàbá ẹ̀, àwọn méjèèjì ló di ìwọ. Bàbá gbàgbé bàbá rẹ àti ìyá rẹ, ó gbàgbé ara rẹ. Bó ṣe ń lọ yẹn, apá kan ìyá rẹ, apá kan bàbá rẹ ni. Tó bá yẹ lè gbàgbé bàbá rẹ àti ìyá rẹ, ọ̀dọ́ ló sì ní lójútùú. Kò sẹ́nìkan tí máa ń gba omi lójú òbí rẹ̀ tọ́rọ̀ rẹ̀ máa ń tò. Ẹ lọ lè wádìí gbogbo wọn. Kò sì sẹ́nìkan tí ó máa tọ́jú àwọn arúgbó rẹ̀ tọ́rọ̀ rẹ̀ ò ní lójútùú. Àfikọ́ làwọn bá aláwọ̀ máa ṣàánú ẹ̀, torí pé kò gbàgbé ìpìlẹ̀ rẹ̀. Wọ́n lómi tó bá gbàgbé ìpìlẹ̀ rẹ̀, kí ni yóò ṣe jama? Yóò gbẹ ni, kọ́lọ́mọjà gbẹ o. Ẹ̀yin ọmọ ìyá mi, wọ́n wá ní kí ló dé tà ní tọ́ àwọn ọmọ wa tó jẹ́ pé àwọn ọmọ yìí wọ́n máa gbé fọ́tò wa káàkiri. Wọ́n bá wo fọ́tò rẹ̀, ó rí kọjọ ìyá rẹ̀ àbí kọjọ bàbá rẹ̀. Ọmọ rẹ̀ tó bíṣẹ́ bí ọba jọ yọjọ ìyẹ́ ẹ̀, fọ́tò rẹ̀ ti ń gbé káwọn tó bá fi dáràn wọ́n rántí rẹ̀. Tó bá yẹ lè kó àgbákò bá wọn kan, wọ́n rántí ẹ̀. Wọ́n ní a bàbá rẹ̀ nánu, a wọ́n jọra olórí burúkú lòun náà jẹ. Tó bá sì jẹ́ pé ọmọ tọ́tọ́ yìí ọmọ dáadáa ni, tó jẹ́ pé ọmọ yìí gbogbo bí wọ́n bá ti dé àlàáfíà ní máa ń débẹ̀, wọ́n máa wá bàbá àtìyẹ́ káàkiri pé afẹ́ mọ bàbá, afẹ́ mọ yẹ. Níjẹ́ wọ́n bá rí ìyá rẹ̀ tán ní bàbá rẹ̀, wọ́n ní a ẹ tọ́ mọ, a ẹ kú oríire, ẹ bímọ. Àdírẹ́sì rẹ lọ́mọ máa gbé ká o. Tọ́ bá wá fẹ́ kí gbogbo ayé ọ̀dọ́ ọmọ láburú, tètè mójútó ọmọ. Ẹ rí ẹlòmíì tí wọ́n máa sáré ní police station, ilé ọlọ́pàá, ẹ yóò máa ṣe jàlà jàlà jàlà.
Wọ́n máa mú jáàbù báyà, ìró ọmọ bọ́lẹ̀, bàtà bọ́lẹ̀, kọ́dà kò ní rántí pé bàtà bọ́ lẹ́sẹ̀ wọn. Wọn lọ́mọ rẹ̀ ti dáná, wọ́n wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ̀rọ àwọn òbí nílé ibi wọ́n máa kó àwọn èèyàn sí prison yard, ibi wọ́n máa ń fún àwọn èèyàn pamọ́ sí. Àwọn ọmọ tó bá ti ya olórí burúkú tó fẹ́ dà lóru, wọ́n wà fi wọ́n pamọ́, wọ́n wà tilẹ̀kùn mọ́ wọn, wọ́n máa yọjú, wọ́n máa yọjú obìnrin. Ọgbà ẹ̀wọ̀n ni wọ́n pè bẹ́ẹ̀, mandala. Ọmọ wa ò ní débẹ̀ o, ọlọ́gbàrá Ọlọ́run ọba wa. Àmì nìkan ọ̀ràn wọn mójútó ọmọ o, ò ní sùn o. Ṣẹlẹ̀ àwọn tí ọmọ wọn débẹ̀, wọ́n sùn ní o, wọ́n fọmọ́lẹ̀ ní o, wọ́n bàjẹ́, wọ́n pàtì, wọ́n ò fún lẹ́kọ̀ọ́, wọ́n ò fún lẹ́sìn, lọ́mọ fi wá dìdàkudà mọ́ ọ lọ́wọ́. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, limadha la nurabbi awladana. Àwọn ọmọ yìí, wọ́n ní ìtòjà tọ́jú wọn ni pé tọ́mọ yìí tí ọ̀rọ̀ rẹ̀ bá dàrú, inú rẹ̀ ó sì máa bàjẹ́. Tọ́mọ rẹ̀ bá ní pírọ́blẹ́mù, wọ́n náà ti ní pírọ́blẹ́mù. Ẹ máa wò téèyàn bá gbọ́ ọlọ́mọdé àmọ́ pé wọ́n lọ́ọ̀rẹ́ ọmọ yẹn, pé wọ́n lọ́wọ́ l'Ábùjá, wà nílùú èbó, wọ́n lọ́ọ̀rẹ́. Ṣé èèyàn gan fúnra yẹn sóò ní máa rẹ̀ yẹn? Nítorí pé nánú minhum wa hum minna, nǹkan kan náà ni wá. Ẹ̀jẹ̀ yẹn yóò máa rìn. Tó bá fẹ́ kẹ́jẹ̀ rẹ̀ gbóná látara wàhálà tọmọ máa ń kó bá òbí ẹ̀, tètè tọ́mọ o. Torí tọmọ rẹ bá ti ń feel bad, tí wàhálà kan bá ti bá wàhálà wọn máa bá wọn náà. Àmọ́ pé ẹ bọ́ bá dára fún rẹ, ọ dára fún ara rẹ, irọ́ ni. Bọ́ bá dára, gbogbo ilẹ̀ dára, bàbá àtìyá àti gbogbo fámìlì yẹn. Ó kéré parí, wọ́n máa pe orúkọ ìdílé yín mọ́. Ó kéré parí, wọ́n máa dákọ̀ bàbá àtìyá ẹ̀ tó bá fẹ́ fíìlì fọ́ọ̀mù. Orúkọ yẹn máa tẹ̀lé ká ní láfi ní nahnu minhum wa hum minna. Àwọn ọmọ yìí kò síbi tá a yà wọ́n sí. Ọmọ rẹ náà ni ọmọ jẹ́, òdíjọ́ mẹ́lòmíì. Limadha la nurabbi awladana, kí ló dé tá à ní tọ́ àwọn ọmọ wa? Wa hum zinatul hayati dunya. Ọmọ náà ní ìdùnnú ayé. Bẹ́ẹ̀ bá ní kọ́bọ̀ lọ́wọ́, táàrí òsì sọmọ tí wọ́n ń ṣeré lọ, tí wọ́n ń ṣeré bọ̀, tí wọ́n ń gún yàn lẹ́sìn, tí wọ́n ń lọ́mọ yàn lọ́rùn, inú yóò sì máa dùn. Èèyàn gbàgbé pé òun lówó. Bẹ́ẹ̀ bá sì fi gbogbo ilẹ̀ yìí kówó jọ, tí ó bá sọmọ nulẹ̀ fún yàn, àbí èèyàn bímọ, ọmọ yẹn ti di dàkúdà, kò sí ìdùnnú ayé fún yàn mọ́. Gbogbo àwọn ọmọ wa kọ́lọ́mọ́sà sí wọn ní ìdùnnú fún wa. Ọlọ́wọ́n bá ní alimalu walibanun. Ọlọ́wọ́n bá ní ẹ̀rí owó àtàwọn ọmọ, zinatul hayati dunya. Ọlọ́wọ́n bá ní àwọn ní ìdùnnú ayé, ẹ̀ṣọ́ ayé. Walbaqiyatu saliha, àmọ́ ẹ̀sìn khair, òun lóore ju owó àtọmọ lọ. Ìtumọ̀ nígbà ẹni tọ́lọ́wọ́n òfin lọ́mọ, tó bá ti lẹ́sìn, ó ti ní tó ju owó lọ àti ọmọ. Àmọ́ tọ́lọ́wọ́n bá fọmọ kún pẹ̀lú ẹ̀sìn yẹn náà, inú ronú àbí onídùn? Inú ronú. Àwọn èèyàn sunkún lóru jama, wọ́n ti bára wọn lásìkò débi pé ó ti sú ọkọ, ó ti sú ìyàwó. Wọ́n ti tẹ́sítì fá, wọ́n gbowó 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 lọ́wọ́ wọn, kò sí bí wọ́n fẹ́ dé, wọn ò tí ì bímọ náà ni. Àwọn yẹn ni wọ́n máa yẹ ọmọ sórí ìwọ tí ìyàwó rẹ̀ bí obìnrin tó ń bínú, ìpè obìnrin ló bí, wọ́n ń bínú, eléyìí ọmọ yẹ ọmọ. Àwọn tí wọ́n ti ń wá tipẹ́ yìí, báwọn bá bí obìnrin sínú òní dùn. Ó ní ọkùnrin ló tún bí, wọ́n bímọ, òun béèrè pé kí ni wọ́n bí, sọ gbádùn. Bọ́ọ̀bá rẹ ni sọ fún ọ, èmi sọ fún ọ̀rọ̀ lẹ́yìn pọ̀ òṣèké ni ọ̀gbádùn. Níta àwọn àtọ̀rọ̀ níbi kọ́lọ̀ ń fún ọ lálàáfíà. Ọlọ́run bá ní yahabu liman yasha. Ọlọ́run ẹni tó bá wu òun lòun fún inatha, òun bùn lóbìnrin nìkan. Wa yahabu liman yasha udhukur, ẹni bá sì wu òun, òun fún lọ́kùnrin nìkan. Aw yuzawwijuhum dhukurana wa inatha, tó bá sì wu òun, òun fún lọ́kùnrin àtobìnrin, òun fẹ́ lómi lọ́kùnrin àtobìnrin. Ọ̀yà ni wa yaj'alu man yasha'u aqima, ẹni bá sì wù òun, òun ò ní fún lọ́kùnrin, òun ò ní fún lóbìnrin. Ó wá sọ̀rọ̀ kan tó lágbára nígbẹ̀yìn, ó ní innahu alimu qadir, innahu alimu qadir. Ọlọ́run ní bóun ṣe pín yẹn, òun pín obìnrin, òun pín ọkùnrin, òun pín ọkùnrin àti obìnrin fẹ́lẹ̀ kan, òun tún pín kò ní bí fẹ́lòmíì. Ọlọ́run ní òun nímọ̀ sí, òun rí i pé tó fìtì kálukú nù. Òun sì lágbára kó òun fún ẹni tí ń wó obìnrin lóbìnrin, òun lágbára kó òun fún ẹni tí ń wọ́kùnrin lọ́kùnrin. Èyí tí yóò sì bí náà, òun lágbára láti fún òun ọkàn fún ni. Nígbà Ọlọ́run wá fún ọ ní kan tó wá ń complain, tó ń bínú, ọdọ́ síbítù ọ̀fọ̀júro onítorí pé obìnrin, ta ló fi obìnrin sí la? Mo ti bí wọ́n lọ bá a lásìkò, ìwọ ló fi obìnrin síbẹ̀. Ṣé ìwọ ló yẹ kó máa bínú ni àbí ìwọ gẹ́gẹ́ ló yẹ kó máa bá wí? Ìwọ náà sì kọ́. Ọlọ́run ọba aláà lọ sọ àtọ̀ yẹn di kíni, wọn lọ sọ di obìnrin.
Àmọ́ ipasẹ̀ rẹ̀ ló fi bọ́ síbẹ̀. Sọ wáyé kọ́ ọmọ bínú síyàwó ẹ̀, síyàwó rẹ̀ ní dọ́mọ ni. Kọ́dà ẹlòmíì ò ní sanwó hospital mọ́, yóò mọ̀ bọ̀ wálé ibi táwọn yẹn ya gòdè. Àbí kọ́ kó ní òun ò lè kó mọ́, òun ò lówó kan tó ń fẹ́ wéṣì. Àrèpọ̀kùnrin lóbi mo fẹ́ ní Dáúdù, ẹ̀ Dáúdù, ẹbí Dáúdù kan náà ló kó bàbá rẹ̀ lẹ́wọ̀n yìí, àbí Dáúdù kan òun náà kó gbé bàbá rẹ̀ lọ police station yìí. Ọlọ́run tí ó fún ọ ní tó fún ọ mọ̀ pé tó fi tiẹ̀ dànù. Ní tí wọ́n ń pè ní mùsùlùmí ni pé kọ́ wá yọnu pé Ọlọ́run ọba wọlọ́mọ wọlọ́mọ, èmi ò ṣe kí ni, èmi ọmọ yìí tó fún mi mọ̀ yọnu sí, bá mi fi àlùbáríkà sí. Ọmọ obìnrin ní ń tọ́jú bàbá mi tó bá darúgbó, kò ní rí gbogbo àwọn ọmọkùnrin yẹn mọ́, wọ́n ti sá lọ. Ọlọ́run ọba aláàkọ́mọ́sá ìsànú wa. Limadha la nurabbi awladana? Kí ló dé tá a ní tọ́ àwọn ọmọ wa? Wa hum khadamuna wa awanuna fil mustaqbal. Tá a sì mọ̀ pé àwọn ọmọ yìí nìkan náà ni ó kù fún wa nígbà tí ogbó bá dé. A padà darúgbó, a sì ti ń da wẹ́rẹ́wẹ́rẹ́. Irùngbọ̀n funfun méní, irùngbọ̀n funfun méjì, mẹ́ta. Kí ló ń ṣe yẹn jẹmọ́? À ń dàgbà lọ. Ojú rẹ ti máa rí nǹkan lọ́ọ̀kan tẹ́lẹ̀, ẹ bá padà yá, ọmọ sí báyìí. Ẹ bá padà yá, ọmọ sí báyìí. Ẹ bá padà yá, ọmọ sí báyìí. Allahu Akbar. Ọjọ́ ń lọ nìyẹn. Ee, bí àgbà ṣe bó ṣe ń dàgbà yẹn kọ́ ọmọ wò ẹ̀yìn ipe ọ padà fọkọ́lẹ̀, ọ padà fàdálẹ̀. Bó ṣe má dá lọ́wọ́ gan, ọwọ́ rẹ̀ ọmọ gbọ̀n àdó bọ́lẹ̀ bọ́lọ̀ mọ́kọ́ lọ́wọ́. Ìgbà tó fi ro poro ẹyọ kan àtàbọ̀ yóò ti rẹ̀ ọ́. Ta ló kù tí ọmọ fún ọ lóúnjẹ? Ọ̀nà làwọn ọmọ rẹ̀ náà fi ní àwọn ọmọ yìí ni wọ́n padà di ẹni tí wọ́n máa sìn wá lẹ́yìn ìgbà táwa náà ti sìn wọ́n. Sọ fún gbogbo owó tó yẹ kó fi kọ́lé, tó yẹ kó fi ralẹ̀, ọmọ yẹn ló fi tọ́. Nígbà tí wọ́n ti ṣe wàhálà yẹn, tó bá dàsìkò tí ìwọ náà bá dọ̀lẹ, Ọlọ́run bá aláwọ̀rọ̀ ẹ̀mí rẹ̀ fún ọ ibi kọ́ máa tọ́jú rẹ̀. Àmọ́ pẹ̀lú májẹ̀mú bó ṣe fún un ní ìmọ̀ ayé, kó fún un nímọ̀ Kùránì tí ó fi lè láàánú, torí kéwù lèyàn máa ń ké lọ́kàn fi máa ń rọ̀ o. Láfilẹ́ni tó bá fọ́mọ rẹ̀ láyé tí ò fún lẹ́sìn, òfò ni o. Yóò lówó ọ̀hún, yóò lọ́lá ọ̀hún, àmọ́ ẹ̀mí rẹ̀ ó lè débi pé kò ní dọ́dọ̀ rẹ̀. Inú Kùránì ni wákọ̀tọ̀ ọ̀rọ̀ búkà wa, alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Ọlọ́run ní mo ṣe dandan kẹ́ sìn mí, mo ṣe dandan kẹ́ tọ́jú àwọn arúgbó yín, àwọn òbí yín. Ọmọ wa kéwú, ọ wá lówó tán, ẹ̀mí ẹ̀ wá lè kàn á tọ́jú ẹ̀, àbí ń fún ọ lówó pẹ̀lú ìbànújẹ́. Ìgbé dádì ẹ lọ, ẹni ká máa yín gbowó yẹn láfọn, ẹni ká máa yín gbowó yẹn kò yí sí bẹ́ẹ̀ ṣe ń dàmí láàmú lọ́sọ̀ọ̀sẹ̀ yẹn, kò yí sí. Bàbá rẹ̀ ní bá wí yẹn o, ó ní kò yí sí fún bàbá o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa, àwọn ọmọ yìí lápadà máa gbé ọ̀dọ̀ wọn, àwọn ni wọ́n máa mójútó wa nígbà tí àgbà bá dé, tabako lẹ́nu iṣẹ́. Ọmọ ìyá sóní tí ń sọ fún yín sìn, àwọn tó ń bẹ nípò bẹ́ẹ̀ lọ́wọ́, àwọn ni wọ́n ń gbọ́ mi yé dáadáa, ìwọ ò lè tí gbọ́ mi yé. Tọwọ́ tún, tọwọ́ òsì, tọwọ́ wájú, tọwọ́ ẹ̀yìn, lẹ́yìn Ọlọ́run kò rí ẹnì kankan tí ó fún lóúnjẹ. Àwọn ọmọ wa, wọ́n ní ọ̀dọ̀ wọn lápadà máa gbé, wọ́n padà di ẹni tí wọ́n máa mójútó wa. Tá a bá wá fẹ́ kí wọ́n mójútó wa lọ́jọ́ alẹ́, àfi káwa náà ká mójútó wọn láàárọ̀. Wọ́n ní ẹja tútù, ẹ̀yọ́ máa yá mi, gbogbo àlà ń lòdù ẹja bí ẹja tútù, wọ́n ní í máa ń rọrùn láti ká síbi téèyàn bá wù ú. Sórí tí ẹja bá ti gbẹ, ọmọ ya, bọ́ bá lọ fẹ́ kan, bọ́ bá lọ fẹ́ ka, kí ni ó ṣẹlẹ̀? Yóò kan ni, yóò rún ni. Rúnrún yẹn náà nìjà tẹ́ máa jà. Ọmọ ti dẹja gbígbẹ, ọjọ́ máa kírun, yóò fọ́n blow, yóò fọ́n blow. Lọ́nà ọ̀dọ̀ wa ń bẹ̀ wọn, bàbá àtìyá wọ́n jọ ń jà. Ọmọ wa ń fa bàbá rẹ̀ pé kó má lu ìyá tòun mọ́. Ìyá bàbá wa ń sọ pé síwò gbọ́n tí ìyá rẹ̀ sọ ni. Bàbá yẹn wá lu ìyá ẹ̀, ó tún wá ń tún lù. Ọmọ yẹn ó sì fọ́ bàbá yẹn létí látẹ̀yìn. Ó ní sọ bí mo sọ fún ọ kó má lu mọ́ mi mọ́, bí mo sọ fún ọ ń lò họ fún bàbá rẹ̀. Ẹ dákun, sí àsìkò yìí lẹ́mú lọ́lẹ́gẹ́ àfa wo ni wọ́n gbà? Ọmọ tó fọ́ bàbá rẹ̀ ná. Ẹ dákun, sí òní lu àfa gan táwọn bàbá mọ̀ọ́dọ̀ sọ. Gbogbo àwọn tí aburú ta wí kàn kọ́ ló mọ́ sábà rọ wọn lójú. Ọmọ mi náà dàgbà o, òjò kékeré lọ báyìí o, àmọ́ ó ti di kíni jama, ó ti di ọ̀ràn. Ọlọ́run ní imma yablughanna indakal kibar. Ọlọ́run ọba ní tí àwọn òbí rẹ̀ méjèèjì tí wọ́n bá dàgbà sí ọlọ́dọ̀, ahaduhuma aw kilahuma, Bọ́yọ̀ kan nù àbí méjì àbáwọn méjèèjì. Fala taqul lahuma uff, má sọ̀rọ̀ kékeré tí ó bà wọ́n nú jẹ́ o sí wọn. Wala tanharhuma, má sì jágbe máwọn òbí rẹ̀. Wa qul lahuma qawlan karima, ọ̀rọ̀ tó tutù, ọ̀rọ̀ àpọ́nlé ni wọ́n máa sọ sí bàbá rẹ̀ àtìyá ẹ̀. Àṣẹ ọlọ́ni o. Ṣé ẹ rí ọmọ tí ọmọ ṣe gbogbo ntọ́lọ́ ń sọ yìí? Ọmọ tó bẹ̀rù ọlọ́ni o. Láfi ní ká mọ́mọ́ wa lọlé ẹ̀kọ́ kéwú kí wọ́n kéwú gidi. Ọ̀dọ̀ wọn ṣe wàlímọ̀ alifu láàmì, wọ́n ń kọrin káàkiri káńsọ́ o. Kéwú gidi tọmọ wọlé tí wọn náà mọ̀ pé ọmọ yìí ti yàtọ̀, ó ti gbọ́rọ̀ Ọlọ́run, ó ti katira nípa Ọlọ́run. Níta ń gbọ́ yín bẹ́ẹ̀ náà ni pé òbí ọ̀padà dàgbà sọmọ lọ́dọ̀. Imma yabuluganna indaka alikibar, Ọlọ́run ní àpàdà dàgbà sí wọn lọ́wọ́. Sórí tó bá mọ̀ pé ó fẹ́ kọ́mọ yẹn, kọ́mọ bá olò dáadáa, kọ́mọ ṣàánú rẹ, ìwọ náà tètè fún lẹ́kọ̀ọ́ láti kékeré, fún lẹ́sìn. Bí wọ́n ti ń kírun, ẹ̀mí rẹ̀ ọ̀rọ̀. Bí wọ́n ti ń gbààwẹ̀ àlàmísì, Mọ́ndé, ẹ̀mí rẹ̀ ọ̀rọ̀. Bọ́ bá ti yí lóru, wọ́n náà jí. Ẹnìkan ní máa fẹ́rí kanlẹ̀ lóru àfi kó jẹ́ pé wòlíì Ọlọ́run, wòlíì Ọlọ́run, Ọlọ́run máa ń jí lóru kó dìde. Bí yẹn bá ṣe wòlíì Ọlọ́run ní jiyàn. Ẹ̀yọ́ màyá mi, àwọn ọmọ yìí kí wọ́n máa ṣàdúrà, àsìkárù sọ́bà, àsìkárù mọ́sá. Sẹ́ni gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, àdúrà àárọ̀ lẹ́yìn àṣùbà, lẹ́yìn àlásàrì yìí, ó ní mú ọkàn wọn máa rọ̀. Tọkàn bá wá rọ̀, ọmọ yóò lè wúlò fún yàn lọ́jọ́ alẹ́. Nígbà tó bá wá dàgbà yìí, kò ní jágbe mọ́, bẹ́ẹ̀ ni kò ní dẹ́rù bà ọ́, bẹ́ẹ̀ ni kò ní sọ̀rọ̀ kọ̀rọ̀ sí ọ. Limadha la nurabbi awladana, kí ló dé tá à ní tọ́ àwọn ọmọ wa? Wa hum sadatuna fil bilad. Àwọn ọmọ yìí náà padà jẹ baálẹ̀ ìlú, àwọn náà padà jẹ mágàjí káàkiri ìlú, àwọn náà jẹ imam a'immatul bilad, àwọn náà máa jẹ àwọn tí wọ́n máa darí ìlú. Torí pé gbogbo àwọn ọmọ tí wọ́n ń darí wa, àtàwọn aṣáájú ẹ̀sìn, àtàwọn aṣáájú ìlú, àwọn baálẹ̀ baálẹ̀, mágàjí mágàjí, ọba ọba, gbogbo wọn àwọn òbí kan ló bí wọn o. Tí wọ́n bá tọ́ wọn dáadáa, ìlú ó gbádùn. Tó bá jẹ́ pé wọn ọ̀rẹ́ ni tọ́ wọn àbí wọ́n tọ́ wọn, wọn gbọ́, ìlú tí wọ́n bá fi onítọ̀hún so lórí wọn, wàhálà ti bá wọn nílùú náà. Ọmọ tí wọ́n dẹ́rù Ọlọ́run bá ní lẹ́ni kò ní jalè, gbogbo owó inú òkun sápò, yọmọ hàn yín lè mọ̀, yọmọ dàyín lẹ́wọ̀n pàṣẹ wàá, yọmọ dàlú làmú. Wọ́n ní àìtọ́mọ òun ló jẹ́ kí ìlú orí báyìí. Ẹ dákun, àmẹ́ni tí ó di ìmáàmù lọ́la, àmẹ́ni tí ó di baálẹ̀ lọ́la, mọ́gàjí, àwọn olórí ìlú. Ọlọ́run fa àyọ̀nù àwọn ọmọ tá a bá ń tọ́ náà ni. Tá a bá ti ń tọ́ ma, ìgbà wọn bá padà mú, yóò jẹ́ àwọn tí wọ́n ṣe kíni, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run. A jẹ́ pé a máa ń tọ́ ma torí pé a lè sọ ọmọ yìí lè padà jẹ́ adarí ìlú, yóò wá wúlò fún lù. Limadha la nurabbi awladana, wọ́n ní kí ló dé tá a ní tọ́ àwọn ọmọ wa? Wa hum yad'una Allaha lana ba'da al-wafa. Lẹ́yìn ìgbà tá a bá jáde láyé, ìjọ tó bá jáde láyé, ìjọ tó bá jáde láyé lèyìn kọ́kọ́ ráǹfààní ọmọ. Sọmọ pé ọmọ rẹ ò ní jẹ́ orun, yóò ní bàbá dà, ìbá ń wẹ bàbá, ah bàbá mi, ìyá mi, wọn ò ní jẹ́ orun. Lẹ́yìn náà wọ́n wá pe àwọn àfáà, wọ́n pe àwọn mùsùlùmí tí wọ́n pọ̀ tí wọ́n kírun sí ọlá. Gbogbo tí wọ́n ń ṣe fún ọ yẹn, hey, ojú rẹ̀ tẹ́yìn mọ́, torí pé ọtọ́ wọn ni o. Wọ́n wá gbé ọlọ́tẹ́ torí pé ọtọ́ wọn ni o. Lẹ́yìn náà wọ́n máa wá ṣàdúrà fún ọ. Àdúrà tó bá ti wá sí yọ máa bá ọ. Anabi wa Muhammad sallam, anabi ni idha mata bunu adama inqata anhu amalu. Tọ́mọ anabi adama bá ti dákẹ́, kò lè rí sẹ́kàn sí mọ́ ní àwọn ṣẹ́ olóore. Illa min thalath, àmọ́ nǹkan mẹ́ta tó bá rí ṣe sílé ayé, nǹkan mẹ́ta yẹn yọ ládàá rẹ̀ ó máa bá nínú sàárè, kò sì sí láyé mọ́. Sàdákà tí ń járíyá, sàárà tí kìí dúó. Sàárà tí èé dúó yìí, òun náà ni ká máa kọ́ mọ́sálásí, àbí ká gbẹ́ kànga, ká gbẹ́ bọ́ọ̀hò, àbí ká gbin igi èso, igi mangoro, igi ọsàn, igi gbogbo aráàlú ká máa ká lọ́fẹ̀ẹ́, ká máa mú mi yẹn lọ́fẹ̀ẹ́, àbí ká kọ́ skul. Bàbá rẹ kú, ìyá rẹ kú sí, àbí wọn náà fúnra rẹ ọkọ kíláàsì kan náà, àwọn kíláàsì tí táwọn ọmọ ti máa kàwé, tí wọ́n máa kéwú. Wọ́n ní gbogbo tó ṣe kalẹ̀ yìí, tó fowó ṣe kalẹ̀ yìí, ládàá rẹ̀ wọ́n máa bá ọ tí wọ́n bá ti ń lò ó. Aw ilmin yuntafa'u bihi, àbí màtọ́ kọ́ àwọn èèyàn ní mà dáadáa. Aw waladin salihin yad'u lahu, ibi dá lọ nìyẹn. Ànábì ní àbí ọmọ dáadáa téèyàn fi ilẹ̀ tí ń ṣàdúrà fún yàn, tí bá ti ń ṣàdúrà, Ọlọ́run sì máa gbà. Ọlọ́run máa kẹ́ ya mi, Ọlọ́run sì máa kẹ́ ọ nínú sàárè. Ọlọ́run bá ń ṣàánú bàbá mi, Ọlọ́run sì máa ṣàánú rẹ̀. Ọlọ́run yọ bàbá mi kúrò lọ́wọ́ ìyà, Ọlọ́run sì máa tún kú ìyà kúrò lọ́rùn rẹ̀. Ọlọ́run ní àdúrà wọn máa gbà, tọ́rọ́ lọ́lọ́pàá wá láṣẹ. Ọlọ́run wa qul rabbi irhamhuma kama rabbayani saghira.
Ẹ máa bẹ̀mí fáwọn òbí yín. Bẹ́ẹ̀ bá ti bẹ̀mí yín, gbàdúrà náà. Ẹni kọ́ lọ́hùn kọ́ bá ẹni kí n bá yín kẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe wàhálà lérí ẹ̀yin náà nígbà tẹ́ wà ní kékeré. Á jẹ́ pé gbogbo ń tó bá ṣe fún bí ẹ̀ pátá, ó lè sẹ̀sán, àfi kó o tún máa ṣàdúrà fún. Ẹni bá wá fẹ́ kọ́ ọmọ ó ṣàdúrà fún, yóò jẹ́ ọmọ téèyàn kọ́ lẹ́sìn. Kì í sọ ọmọ tó kàn lọ́lẹ́wé nìkan, kì í sọ ọmọ tó kàn kọ́ṣẹ́ nìkan, kò kéwú, kò mọ kéwú. Ọ̀ràn yẹn ni kí gbogbo àwọn ọmọ wa kí wọ́n dà fà. Lẹ́yìn ìgbà wọn bá dà fà tán, láṣẹ wàá ya iṣẹ́ fún wọn tí wọ́n fi jẹun. Wọ́n lè kàwé, ọ̀yà ìwọ máa dáko, kò ní fáàmù tọ́pọ̀ rẹpẹtẹ, ìwọ máa sin ẹran, ọ̀yà ìwọ máa ṣe kápẹ́ntìrì, máa kanlé, ọ̀yà ìwọ máa kọ́lé, ẹ̀hìn ìwọ máa ṣiṣẹ́ ìjọba. A ṣẹ̀ṣẹ̀ wá yaṣẹ́ fún àáfàá ní ọ̀kọ̀ọ̀kọ̀ dà. Àwọn bàbá wa ń jọ ní nígbà wọn kọ́ gbéwèé dé, ẹ̀ẹ́dì pọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò má àwọn ọmọ lọ léèwé. Nítorí kíni? Ká má sọ àwọn ọmọ yẹn lórí burúkú. Èyí tí ń jẹ́ Dáúd, wọ́n mọ̀ pé ní kíni, wọ́n mọ̀ pé ní David. Wọ́n jẹ́ Dáúd mọ́. Àwọn ọ̀tá Ọlọ́run tó wá yẹn tán gbéwèé dé yẹn, wọ́n làwọn wá là wá lójú, wọ́n wá kó bá wa ní o. Wọ́n mú oúnjẹ wá, wọ́n sì wá mú wa kó nu ẹ̀sìn. Àwọn bàbá yẹn yarí ńgbà náà, máa ń lọ́lé kéwú, máa kéwú rẹ. Gbogbo àwọn tí wọn gbọ́ngbà náà tí wọ́n mọ́ lọ, wọ́n sọ Dáúdà di kíni? David. Ibrahim, wọ́n sọ di Abraham, wọ́n sọ Suleiman di Solomon. Wọ́n ní má jẹ́ Suleiman mọ́, Solomon, Solomon. Ọ̀pọ̀ wọn sì wọ́n ti wá dàgbà, wọ́n ti dàgbà sínú Christianity. Yọmọ wa pàtàkì pé bàbá òun, òun ni ó gbé mọ́ṣáláṣí wọ̀lú kan, ìyá tòun òun àkọ́kọ́ ìyá alásàlá tó ń lu kan mọ́ ní ẹ̀ lẹ́yìn ìgbà tó ti dọ́mọ náà. Ẹ dákun, ṣe ìpọ́ ọmọ yẹn ń sìn òfó ṣe bàbá rẹ̀ tó mú un lọ bí wọ́n ti fòfò ṣe sófò sí bàbá yẹn náà. Bàbá mi bẹ́ẹ̀ sàárè kọ̀dọ̀ mọ̀sádùá fún, torí àdúrà tí ẹni tí èsè mùsùlùmí lọ́mọ bá ṣe, Ọlọ́run nígbà. Wa ma du'aul kafirina illa fi dalal. Ọlọ́run ní gbogbo àdúrà tí kèfèrí bá ṣe, Ọlọ́run ní yọkàn kùdànù bíi atẹ́gùn ni, kò ní dé sọ́mọ̀ dépò tí wọ́n gbà. Tó bá ti fi ọmọ lẹ̀ tọ́gbẹ̀sìn mi yàtọ̀ sí Islam, kó tó kù láyé, ó ti lùsì. Torí inú sàárè yẹn, ẹnìkan ò ní bọ́ débẹ̀. Ní tó lè gbà ọ́ lẹ̀, òun náà làdúrà tọmọ rẹ bá ń ṣe àti táwa mùsùlùmí bá ń ṣe. Àmọ́ tọmọ rẹ ìyẹn kò sí mọ́gbà ńbẹ. Ọlọ́run ní ẹ máa ṣàdúrà, wa qul rabbi irhamhuma. Ẹ máa sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ti sọ bẹ́ẹ̀, èmi náà máa ṣe bẹ́ẹ̀. Tọ́lá bá pàṣẹ pé a ṣe kankan, ó ṣe tán àti gbàdúrà náà. Limadha la nurabbi awladana? Kí ló dé tá à ní tọ́ àwọn ọmọ wa, tá a sì mọ̀ pé nuridu al-intifa'a bihim bil fadli yawm al-qiyama? Níjọ́ al-qiyama, a gbà pé ànábì sọ pé àwọn ọmọ tí wọ́n jẹ́ lẹ́sìn, tí wọ́n ń sin Ọlọ́run, Ọlọ́run ó fi iṣẹ́ rere ẹ̀sìn tí wọ́n kọ́ àwọn ọmọ, yóò fi dá àwọn bàbá yẹn lọ́lá níjọ́ àlìkìyàmà. Ọlá tó ju pírẹsidẹ́ǹtì lọ, ọlá yẹn ju kán fìyàn jẹ gọ́fìnà lọ, ọlá yẹn ju kán fìyàn jẹ ọba ìlú lọ. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì ni man qara alukur'ana, ẹni bá ka alukur'an, wa ta'allama, ó sì kọ́ dáadáa, wa amila bihi, ó sì ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, ulibisa walida, ànábì ní bàbá rẹ̀ àti ìyá rẹ̀, yawmal kiyama taja min nuri, wọ́n wọ̀ wọ́n ní adé, adé ìmọ́lẹ̀, wọ́n dé wọn ládé, wọ́n dá wọn lọ́lá, adé ìmọ́lẹ̀, dọ́wọ́hu mithlu dawi shams, ìmọ́lẹ̀ adé náà yọ tàn bí ìmọ́lẹ̀ òrùn ni. Ẹ ra àwọn bàbá yẹn jọ́ kiyama tí wọ́n dé wọn ládé, ẹ bá rí eré wọn, adé yẹn yọ wá tàn bí ìmọ́lẹ̀ òrùn. Wọ́n ní wọ́n máa sọ pé gbogbo àwọn tí wọ́n fọmọ sílé kéwùnù, gbogbo àwọn ọmọ tí wọ́n kọ́ ọmọ wọn lẹ́sìn, tí wọ́n ọmọ ń kírun, ọmọ ń gbààwẹ̀, ọmọ ń ṣẹ̀sìn, ń wárí sórí wọ́tọ̀ ọ̀gá Kùránì tó wárí kéwò sàǹfààní o. Ló ṣe jẹ́ pé ẹ má jẹ́ àfọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mú ọ̀rọ̀ ilé kéwò àwọn ọmọ. Ilé kéwò làkọ́kọ́ o, nọ́mbà 2 nìwé o. Tọmọ rẹ ọba kéwò òfò ni o. Kọ́ ọmọ sọ pé ẹ Ọlọ́run yà àfa kan ní àwọn ọmọ mi, Ọlọ́run yà àfa kan, bóun ni kọ́ wá sàwọn yòókù. Ìdí wọn gbà lérò ni pé èrò tí wọ́n ní o, wípé kọkàn kó di engineer, kọkàn di pilot, kọkàn di medical doctor, kọkàn ó di counselor, àbí ìtọ́wà lẹ́mi wọn nù. Káàfà ẹ̀yọ̀ kan péré kọ́n kan máa ṣe dáwà. Àwa ní kí ló wá dé táwọn yòókù ò ní jà àfa ọlọ́àfà kan tó ó ní kí làwọn ọmọ wa jẹ, torí pé àfa yìí níṣẹ́ wípé àfa máa ń kó àwọn èèyàn sí dààmú ni, yóò kó ma, yóò máa pè àwọn èèyàn ni, yóò ṣe ìyàwó, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi, gbogbo tó bá fẹ́ ṣe láyé ẹ̀ bá rà ní. Ẹ dákun, ṣé àwa la pílánì rẹ̀ fúnra wa bẹ́ẹ̀ ni àbọ́lọ́run ló pílánì rẹ̀ fún wa? Àbọ́lọ́run ọba ló ní a máa ṣe bẹ́ẹ̀.
Anabi Shuaibu ń sin ẹran. Àbọ̀ ògbọ́pọ̀ ní anabi Musa bá sin ẹran fọ́dún mélòó? Ọdún 10. Bàbá àmọ́ lọ lè wá ẹran tó máa sin o. Gbogbo àwọn tá a jí ọ̀dọ́ ká lè wá iṣẹ́. Mo kéwú, mo kéwú, mo kéwú, tó bá fẹ́ jẹ kéwú rẹ tán kó tó kú. Dáwà dáwà tó ń ṣe káàkiri, ó fẹ́ jẹ gbogbo ẹ̀ tán kó tó kú láyé, wáṣẹ́ o. Anabi wa Dawud alayhi salatu wa salam, anabi ní fàyínà nabi yallahi Dawuda yaakulu min amali yadi. Anabi Dawuda yìí máa ń jẹun látara iṣẹ́ ogun rẹ̀. Kí ni iṣẹ́ ogun rẹ̀? Kéde sàbúrà o. Yìí máa ń lè ka sàbúrà fáwọn èèyàn rọ̀ lẹ́ni. Ṣe rí láàárọ̀, yóò lọrin, yóò sọkọ, yóò sàdá, yóò ṣe géètì, yóò tó kalẹ̀ síwájú ilé. Wọn náà fẹ́ ra irin lọ́dọ̀ Dáúdà, lọ́dọ̀ ntarin. Kí ló èmi wá ń ta ní ìsìn nìkan wá sọ pé kéwù tèmi ò lálùbáríkà. Ṣe é gbóhùn náà ọmọ tí ń ṣe? Tí ìmọ̀ ń ta ní ìsìn náà ni mo fi jọ. Ẹ ànábì Dáúdà ni. Kí òun tóun tọrọ tọrọ bára ta lòun fi tiẹ̀ jọ? Ó fi jọ babiyala. Ẹ já sòdodo rọ, kò sẹ́nìkan tó bọ̀ gbé bùkátà rẹ o. Afa lè mọ́mù, tètè mójútó oko rẹ, kó gbin gbàgúdá, kó ro kọ́ mọ́. A kálukú ti bá tiẹ̀ lọ, ẹnì kò rí tiẹ̀ ro. Èmi lè ní tẹ́jú àfáàsì, èyí ò ní ká mọ́ bọ́ àfáà nìkan o. Àmọ́ èyí tí wọ́n mú yẹn gbọ́dọ̀ gbára lé, kọjá pé nǹkan yẹn ni ó wà gbára lé, ni ó wà mọ́ fi sẹ̀mí àwọn àtàwọn ọmọ ẹ̀. Ó ní tó ń ṣe tí wọ́n ṣe wá bọ̀ ní nǹkan, wọ́n kàn mọ́ ọyọ́ mọ́jà lẹ́kún. Kódà kò sí tó burú ká dáwó fún màmú, ká fi ra oko fún, ká mọ́ bá mójútó. Kọ́sà ní nǹkan kan tóun náà gbà pé bóun bá jí láàárọ̀, bóun bá ti kírun tán, òun ó ṣe kíni, òun ó débẹ̀. Àmọ́ ká wá gbà pé bẹ́ẹ̀ bá ti kéwú, bọ́ bá tún níṣẹ́, kéwú rẹ̀ lálùbáríkà ni. Àwọn àfóhùn jìbìtì ni wọ́n máa ń pòwe yẹn. Àwọn àfóhùn jálàbí olè, àwọn náà máa ń pòwe yẹn. Wọ́n fẹ́ sọ gbogbo yẹn dólè, yóò ní agbélépawó ní làwọn láì sasẹ́wó, agbélépawó. Gbogbo àwọn bàbá wa ìmáàmù ní gbogbo àwọn gbèríko yìí, bẹ́ẹ̀ bá ti kírun àsùbá tán lẹ́rìí gbogbo wọn. Níbo náà lọ jàmá? Wọn láwọn lọ́fíìsì. Ọ́fíìsì nílò tọ́ ibi yẹn bá wà ní lọ́fíìsì yẹn tó gbogbo wọn kan tẹ́ gbìn, Ọlọ́run níjọba jẹ́ kò níjọba o. Ọ̀là ebi òsì nípa yín. Ọlọ́run kọ́ wọlé àánú ẹ̀, kọ́ wọlé agbára ẹ̀ tí ò ságbára mi tọ́ tẹ́ mọ́. Ọlọ́run ní fi pípẹ́ nìkọ̀ọ̀kan wa. Àmọ́ kí wọn náà kọ́ wa mọ̀ pé ó yẹ kó o ṣe kíní, ó yẹ kó o ṣiṣẹ́, kó o ṣiṣẹ́ yẹn. Ó fi jẹ Abubakar ni o, aṣọ ní ta. Usman bin Affan olówó ni, àwọn àgbà Affan yẹn ó fi jọ wọn. Ó fi jọ Abraham bin Auf olówó ni, ó fi jọ gbogbo àwọn ẹni tí wọ́n ti lọ. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, nígbà ọ̀rọ̀ wa rí báyìí, gbogbo wa a gbọ́dọ̀ wà pé àwọn ọmọ wa kí wọ́n kéwú, gbogbo wọn nìkan sì já àfà. Tán bá wá já àfà tán, lẹ́yìn náà ni wọ́n wà lọ lè kàwé. Ó lè wá máa ṣiṣẹ́ ìjọba, kódà ó lè jẹ́ ọlọ́pàá, ó lè jẹ́ sọ́jà. Àfà ni wọ́n máa ṣe kíní ni wọ́n máa jẹ́, òun ni wọ́n máa ṣe wáàsí fún wọn, ni wọ́n máa ṣe tafsiri fún wọn nínú Ramadan. Òun ni wọ́n máa ṣe wáàsí fún àwọn yòókù wọn pé tó owó burúkú tá ń gbà ń ta yẹn ọ̀dá o, mẹ́rin bá gbarú ẹ̀ kò ní kúrẹ́ o. Wọ́n máa bára wọn sọ̀rọ̀ lọ. Ẹ̀rí pé àwọn Haúsá ọ̀pọ̀lọpọ̀ ipò tí wọ́n bá wà, ẹ̀rí pé àfáà ni wọ́n máa sábà jẹ́. Àmọ́ àwa tí wọ́n ń bí irọ́, Kùránì tó kà gan òní yanjú ká tó wá pé àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tó kù kọ́ lọ́mọ sábà tọ́ àwọn ọmọ wa. Limadha la nurabbi awladana, kí ló tà ní tọ́ àwọn ọmọ wa, tó sì jẹ́ pé àwọn ọmọ yìí tó bá dijọ́ àlè kìámà, wọ́n ní àdúrà tí wọ́n bá ṣe fún wa àti àwọn sẹ́ẹ̀rì tí wọ́n ṣe nítorí wa, sàárà ni wọ́n ṣe fún wa ní o lẹ́yìn wa, lẹ́yìn náà wọ́n ń ṣàdúrà fún wa. Wọ́n ní a wo ìwé iṣẹ́ wa báyìí, iṣẹ́ wa, a wá rí i pé iṣẹ́ yẹn pọ̀ ju ohun tá a ṣe lọ láyé. Wọ́n ní àwọn òbí kọ̀ọ̀kan wọ́n máa ní anna liya hadha, gbogbo àwọn iṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ yìí, àwa ká àṣà àwọn iṣẹ́ yìí, ẹni wọn bá díẹ̀ tá a ṣe rè, gbogbo àwọn iṣẹ́ tó wá pọ̀ rẹpẹtẹ tí wọ́n kọ sínú ìwé yìí, ta ló ṣe síbẹ̀? Wọ́n láwọn màláíkà máa sọ pé hadha bistigfari waladika laka, àforíjì tó ọmọ rẹ ń tọrọ fún ọ láyé, gbogbo àtọ́ bá kírun tán lóru lọ́sàn-án, gbogbo àtọ́ bá tẹ́ná tirẹ̀, bí ṣe ń sọ náà là ń kọ́ síbi, bí ṣe ń sọ là ń kọ́ síbi. Àlìjánà tó kéré lọ́yọ̀ kọ wọ̀ tẹ́lẹ̀, ọ̀yà àlìjánà láyé ní kọ́ máa gbà lọ, nítorí ọmọ téèyàn tọ́, torí tó bá tọ́ ọmọ kò ní ṣàdúrà fún ọmọ tí ò ṣe mọ̀ pọ́lọ́ ń bẹ, ọmọ tí ń ṣe ẹgbẹ́ mùlẹ̀, àbọ̀mọ tí ń ṣe OPC, àbọ̀mọ tí ń ṣe ẹgbẹ́ kíni, ẹgbẹ́ yẹ, ẹgbẹ́ kíni, Yahoo Plus. Àwọn ọmọ wa kọ́ lọ́mọ ṣe wọ́n ní kèfèrí o. Ó sòsò tẹ́rìbìyà tọ́ tábà wa tọ́ àwọn ọmọ yìí, nǹkan mẹ́rin láfi sí wọn la. Alákọ̀ọ́kọ́, àtẹ̀rìbìyàtul ìmánìyà, ìmánì.
Ẹ̀yọ́ máa yá wa, ọmọ ọ̀dà gẹ́gẹ́ bí ike tí ò sómi inú ẹ̀ mi ò sì gbé lọ́wọ́ yìí. Sórí bọ́ bá rọ omi síbẹ̀, ọmọ yẹn ọmọ gbómi rẹ̀ ká. Ike yìí sẹ́ ọ̀dà gẹ́gẹ́ bí ọpọlọ ọmọ. Tẹ́ bá rọ omi síbẹ̀, kí ni ọmọ wà ń bẹ̀? Omi. Tẹ́ bá rọ ọtí síbẹ̀, kí ni ọmọ wà ń bẹ̀? Ọtí. Tẹ́ bá rọ àgbo síbẹ̀, kí ni ọmọ wà ń bẹ̀? Àgbo. Ọpọlọ ọmọ rẹ, ìwọ náà lọ́ọ̀rọ̀ tí ọba wù ọ́ sínú ẹ̀. Tó bá ti rọ síbẹ̀ yìí, tó rọ síbẹ̀ náà ni ó dìtámì bọ́mọ yóò ṣe lo ayé ẹ̀. Wọ́n lákọ̀ọ́kọ́ tẹ́kọ̀ọ́ fi sínú ọpọlọ ẹ̀, ó ní iman, ìgbàgbọ́. Ọmọ pé kalẹ̀ láìgbà tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé who is Allah, where is Allah, ta ni Ọlọ́run, mọ̀rọ̀ búkà, ta lọ́lọ́run ọba? Yóò ní Ọlọ́run òun ọmọ ọ wà ṣàlàyé fún pé Ọlọ́run òun ni Allah, òun ló dá gbogbo wa pátápátá. Òkè sánmà keje ló ṣe kínní lọ́wọ́ ìwọ̀n rí gbogbo wa láti òkè sánmà keje. Lukman ẹrú inú àwọn ẹrú Ọlọ́run. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba sọ fún anáàlú Qur'ani pé wa idh qala Lukmanu libnihi, nígbà tí Lukman sọ fọ́mọ rẹ̀, wa huwa ya'idhuhu, ń ṣe wáàsí fún ó ní ya bunayya, ó ní wọ́n ọmọ mi, la tushrik billah, la tushrik billah, má ṣe bọ́ pẹ̀lú Ọlọ́run, inna shirka la dhulmun azim, àbòsí lẹ́bọ̀ o. Kí ni Lukman sọ fọ́mọ rẹ̀? Kọ́mọ ṣe kí ni? Kọ́mọ ṣe bọ́, kọ́mọ yẹn kó lè bá àjọ ọmọ alálùbáríkà, kó lè bá wúlò. Àkọ́kọ́ tọkọ sọ fún ta ló gbé tàn yín wá ní Al-Qur'an? Allah. Ó fi kọ́ àwa náà lẹ́kọ̀ọ́, káwa náà kọjá pé àkọ́kọ́ ń ta àkọ́kọ́ àwọn ọmọ wa ni pé la tushrik billah, má ṣe bọ́. Ọ sọ fún wọn pé iyyaka na'budu, Ọlọ́run ọba aláǹnìkan là á sìn o, wa iyyaka nasta'in, tábà sì ní ìṣòro, ọ̀dọ̀ rẹ̀ nìkan là á ṣe kínní ìlà lọ, kọ́ba wa mú ṣòro kú o. Ọmọ ìyá, nǹkan méjì ló wà nílé ayé: ìjọsìn àti bá a ṣe búyà bùkátà ṣòro. Tó bá ti jí lójúmọ́ báyìí, nǹkan méjì ló wà lọ́rùn rẹ̀, bó ṣe sin lọ́hùn. Kí ni ẹlẹ́ẹ̀kejì? Wá iyyaka nasta'in, bó ló ṣe wà náà lọ́wọ́ pẹ̀lú Ọlọ́run lérí ìṣòro ayé rẹ̀. Òpè mẹ́ta. Ọlọ́run fi wá sọ fún wa yìí pé èmi nìkan ni ẹ máa sìn. Sẹ́wọ̀n pé Ọlọ́run nìkan là ń sìn lù yìí? Àbá ní nǹkan kan tá à ń bọ̀. Tó bá wà ìsọ o, èmi ọba yín sọ gbogbo ayé ọgbọ́ o ipe nígbò ẹ̀dẹ̀ wọn ń bọ̀ nǹkan báyìí. Ẹ bàbá àmọ́ kò sí nǹkan kan. Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Adébìkan jẹta níta rí mi ọ̀dà mọ̀lá ń bọ̀, à ń bọ̀ wá bẹ̀ náà ànísà nígbà anabi nuhu ọ̀sá làwọn máa wá sá, à ń bọ̀. Ẹ̀yọ́ máa yá mi, táwọn ọmọ yóò bá ti ní tí wọ́n ń bọ́ nù yìí, ẹ kú oríire o. Ipe ọdún òòṣà wa kan dé, wọ́n wá ń pa màlúù, wọ́n ń pẹran. Gbogbo àwọn ọmọ yẹn, ọlọ́mọṣà sí wọn lọ́mọ alálùbáríkà. Ìlú táwọn ọmọ bá ti ń bọ̀ nǹkan kan, gbogbo àwọn ọmọ yẹn, àwọn ò lè sóríire o. Àfi kán fi tí wọ́n ń bọ̀ yẹn lẹ̀, torí tí wọ́n ń bọ̀ yẹn ẹ̀dá ni, kò kí sọ Ọlọ́run. Ọlọ́run ló yẹ kí wọ́n máa sìn, kódà kí wọ́n máa sìn tá a dá. Ní tá a dá ni wọ́n ń bọ̀, ní tá a dá wọ́n ń sìn tá a dá. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yọ́ màyá mi, àwọn ọmọ wa, á jẹ́ kí wọ́n mọ̀ pé wa iyyaka nasta'in ó pàtàkì nínú ayé wọn. Ọlọ́run nìkan là á máa kó bùkátà lọ lè bá. Kẹ́nìkan nínú wọn kọ́ mọ́ sóògùn owó. Sẹ́rí oògùn owó? Ẹ̀bọ lòun náà, àbí kìí ṣẹbọ? Ẹbọ ni. Ta ní fún yàn lówó jàmọ́? Ẹ tún wí, ẹ tún wí. Ẹ̀hìn, èyí tó wà ńlá yẹn kọ́, èyí tó ńlá yẹn kọ́, èyí tó ń wẹ̀ yẹn pẹ̀lú kankan tuntun pẹ̀lú omi gbóná ìyẹn ń kọ́, èyí tó ń fi epo pupa tó ń fi rárá kó tó lò ìyẹn ń kọ́, èyí tó ń bù mú tó ń lé wẹ̀ lódò ìyẹn ń kọ́, àṣejẹ tó ń jẹ ìyẹn ń kọ́, ẹja àrọ̀, ẹ̀hẹ́, ẹlòmíì ń jẹ ẹlẹ́dẹ̀, ẹlòmíì ń jẹ ìjàpá, ẹlòmíì ń jẹ ejò, awọ ejò. Gbogbo àwọn tọ́lọ̀ ń dá yẹn, wọn ò lè fún yàn lówó. Ọlọ́run bá ní innal ladhina ta'buduna min dunillah, Ọlọ́run bá ní gbogbo tẹ́ǹsìn tẹ́ gbára lé yàtọ̀ sí Ọlọ́run, la yamlikuna lakum rizqa. Kí ni mo wí jama? La yamlikuna lakum, ẹ̀dá kan ẹ̀ bá ń wí ẹni la yamlikuna lakum rizqa, la yamlikuna lakum rizqa. Ọlọ́run bá ní ìtumẹ̀, Ọlọ́run bá ní wọ́n lágbára láti ṣe owó fún yín.
Ó wá ní fabtagu indallahi rizqa, tẹ́ ẹ bá ń wá rìsìkì, ẹ pè Ọlọ́run. Àyà Kùránì mọ̀ká fún yín o, ètò kọ̀sídà o. Níjọ́ làwọn ti sògùn owó mọ́ nígbà tí gbọ́ gbọ́n. Ah, wọ́n bá ń sògùn owó onírun. Ah, ọkàn kírun ṣòfò ni. Ọlọ́run ní kọ́, Ọlọ́run ní gbà, torí o ti ń ṣẹbọ lábala abo lábala ògùn owó tó ń ṣe kíni tó ń ṣe yẹn. Inna Allaha wa razak, Ọlọ́run lé mi ní razak. Ṣé razak tún wà lẹ́yìn Ọlọ́run? Wala rasiqa ghayrullah, kò sẹ́ni tí fún yàn lárísìkí lẹ́yìn Ọlọ́run. Ní tí wọ́n ń pè ní ìgbàgbọ́ nìyẹn. Ẹ̀yọ́ máa yá mi, lẹ́yìn náà ó gbà pé la yusta'adhu illa billah, a gbọ́dọ̀ fi nǹkan kan sọ́ra. Osomapò ni o, òsíngbẹ́rẹ́ ni o, òfin rárí ọ̀njẹ́ òun bù ni o, òfin wẹ̀ ni o, osomálé ni o, ọ gbọ́dọ̀ ṣe. Ọ sọ fọmọ rẹ pé sórí inú ilé wa yóò rí pé ó sì kankan mẹ́. Tó bá fẹ́ kí ipa ayé kọ́ mọ́ ka o, kùrìsì ìlú ọmọ ká, ọmọ kan fọlákẹ́, ọmọ kan nurse, àdúrà là á ṣe fún sọ ọ́. Má tún fi èṣù, má fi dáàbò bóra rẹ lọ́dọ̀ èṣù. Òun fèsù dáàbò bóra rẹ lọ́dọ̀ èṣù, sọ̀rọ̀ pé kò ní ìtumọ̀. Wala yustagathu illa billah. Ọ sọ fọmọ rẹ pé àyíké gbàmígbàmí lọ́dọ̀ ẹnìkan àfi ọ̀dọ̀ Ọlọ́run. Eléyìí ni wọ́n pè ní iman. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ìgbà tọ́mọdé bá ti gbàgbọ́ tán, tọ́gbára lọ́lọ́run ọba nìkan, wa tawakkal ala al-hayyi alladhi la yamut, Ọlọ́run ní ẹgbára lé alààyè tí ò ní kú. Ọmọ rẹ ti gbà pé lẹ́yìn àgbo tó wà ní ìyá mi àti àgbo tí bàbá mi àtàgún mu bà, àwọn olóògùn kankan lé mọ́ o. Nígbà náà ló tó rọ́mọ tọ́. Ya bunayya la tushrik billah. Ọlọ́run ọba ní má ṣe ẹbọ. Ọlọ́run ọba ní Lukumanu sọ fún àwọn ọmọ rẹ̀ pé má ṣe ẹbọ. Tọ́ eléyìí ni àkọ́kọ́ ní tá àkọ́kọ́ fún àwọn ọmọ wa. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni at-tarbiyatul ibadiyya, òun ni ká tọ́ àwọn ọmọ yìí lérí bí wọ́n ṣe máa kírun. Ànábì ní muru awladakum bis-salah wa hum abna'u sab'in. Ẹ pa àwọn ọmọ yín láṣẹ kí wọ́n máa kírun tí wọ́n bá ti pé ọmọ ọdún 7. Ẹ pa àwọn láṣẹ kí wọ́n máa kírun. Lukumanu ní ya bunayya akimi ssalah. Suratu Lukumanu là ń tó. Ó ní wọ́n ọmọ mi máa kírun. Ọlọ́run fi ń sọ fáwọn náà ní pé lẹ́yìn ìgbà tó wọ́n bá ti gbàgbọ́ tán, kí láwọn mójútó ìrun. Ìyá mi, Ọlọ́run jẹ́ àjèrè ọmọ o. Sórí tó bá fẹ́ kí àmì yẹn ó ṣiṣẹ́, òun náà ní kó máa jí láàárọ̀. Bí wọ́n bá ti jí báyìí, máa jí òun náà. Ya bunayya, Lukman ó ní ìwọ ọmọ mi, akimi sọlá, máa kírun o. Kí ló dáná fi gbé tàn yẹn wá fún wa? Nítorí káwa náà ká lè bá bàbá ṣe tọ́ ọmọ. Ọmọ tí bá ti ń kírun, tí bá ti ń ferí kalẹ̀ fọlọ́run, Ọlọ́run ọrọ̀ ọkàn rẹ̀, Ọlọ́run bá ó fi mọ́lẹ̀ sí i la, ọmọ ara rẹ̀ ó balẹ̀, ó gbádùn ẹ̀ nígbẹ̀yìn ayé, ó gbádùn ẹ̀ nù sàárè ìjọ àlùkìyámà, ó tún gbádùn rẹ̀. Ọlọ́run sọ fún Anabi sallallahu alaihi wasallam, Ọlọ́run ní wa'mur ahlaka bis-salah, sọ fún àwọn ọmọ rẹ̀, àwọn fámìlì rẹ̀ kan máa kírun, wastabir alayha, ṣe sì sọ sùúrù tó o bá ń sọ fún wọn, torí wọn ò ní fẹ́ kí bọ̀rọ̀. Ó ṣe sùúrù, tó bá jí, ó ti jí láago 5 ó kù ìṣẹ́jú 15. Òun náà ti mọ̀ pé aago 5 ló fẹ́ kó dìde. Àwọn tó kọ́kọ́ jí alákọ̀ọ́kọ́, yóò ti kọ́kọ́ rúnra, yóò tún sùn padà. Òun náà ti mọ̀ pé yóò sùn. Ó wá dìde lẹ́ẹ̀kejì láago 5, yóò tó lọ lè sásìbì kan, ó tó lọ lè yọ jáde mbẹ. Ẹ ó lè jòkó ní igun mọ́sálásí kó sùn bẹ́ẹ̀, ó tún fa dìde. Ó ní bu, ó ní lu, ó ọkàn wọn ní Ibrahim barakallah, Ọlọ́run fún alálùbáríkà. Asọ́lá asọ́lá, torí ìrun yẹn gan lọ́lọ́run fẹ́ kọ́ wá kí láyé. Tọ́lọ́run torí ẹ̀dá sábà tilẹ̀ torí ìrun ni. Gbogbo gbàgbọ́dọ̀ àti iṣu àti ẹ̀ bó ni wọ́n pè é, ọkà bàbà àti gbogbo ẹja tá a lè mú lódò yẹn, àti gbogbo àwọn màlúù tá ń fà, tá ń fà, tá ń pa yẹn, àti gbogbo tá ń jẹ yẹn, Ọlọ́run dá gbogbo ẹ̀ torí ìrun ni. Bọ́mọdé bá ti wá kírun, a ó ti kú ní ẹni Ọlọ́run torí ìrun. Wasjud waqtarib, ìmọ̀ mú yẹn súnmọ́ lọ. Ọlọ́run ní fẹ́rí kanlẹ̀ kò súnmọ́ lọ. Wasjud, tó bá ti ń fẹ́rí kanlẹ̀ lọ́mọ súnmọ́ lọ. Àwọn ọmọ wa tàbá fẹ́ kan súnmọ́ lọ́wọ́ ọba wa, kájí wọn máa kírun. Lẹ́yìn náà, at-tarbiyatul akhlaqiyya, ká mójútó ìwà wọn, ìwà òdodo. Ká sọ fún wọn pé òdodo òdodo ló dáa, irọ́ dáa. Tọmọ ọmọ rẹ bá ti ń parọ́, yóò jalè. Tọmọ rẹ bá ti ń parọ́, yóò ṣe sìnà. Tọmọ rẹ bá ti ń parọ́, oyè yóò sọmọ ta. Gbogbo àwọn tí wọ́n wà abúláyé, irọ́ ni wọ́n máa ń gbójúlé, irọ́ ni. Nàdàmì fi ní asídíkù yahdi ilal bir, ẹ rí òdodo yìí máa ń sọ yẹn dẹni rẹ ni. Wal birru yahdi ilal janna, tí n bá ti dẹni yọ wal janna. Wal kadhib, ẹ rí irọ́, yahdi ilal fujur, yìí máa ń sọ yẹn di ipò kí ni. Tí n bá ti mọ̀rọ́ pa. Ẹ wo kan tó gbé owó àwọn yẹn lọ lẹ́kọ̀ọ́ láìpẹ́ yìí, kí ni kí ló pa fáwọn yẹn tó fi gbowó adúrò owó yẹn? Irọ́. Kí ló padà dà? Ẹnìkan náà ló bí yẹn o, Ìyá kan ló bí ẹni táwí, ó gba more than 300 million lọ́wọ́ àwọn èèyàn. Ó ní ká wá ṣe business. Irọ́ yẹn láti kékeré ni. Ó sì fi irọ́ yẹn gba 300 million lọ́wọ́ àwọn èèyàn. Níbo sì yá ẹnìkan kan òróró ẹgbàá mọ́. Wọ́n wá káàkiri báyìí. Irọ́ ni láti kékeré ni. Tó ti ìwọ gan fún wa tó ń pè àkànjẹ́ gbà àkànjẹ́ gbà o, àfi kọ́mọ̀dé wájú rẹ̀. Tó bá gbé irọ́ yẹn kalẹ̀ báyìí, ó kò sí lọ́wọ́. Àtọmọdé bá ti ń parọ́, gbogbo ṣe ibú náà padà máa ń ṣe wal fujuru yahdi ila an-nar. Àdébìnrin tó bá ti dìbò kì tán yóò lè wọ náà ni. Ṣé lè yóò ti dára náà sí? Ibo ní o ti ṣe tó fìrà dúró owó ìjọ òfin ní wọ náà lọ́rùn. Ẹ dákun, ẹ jẹ́ àtọ́ àwọn ọmọ lérí wa dáadáa. Òótọ́ ìtẹríba ọmọdé tí wọ́n ti ń ṣègbéraga, àwọn náà ti mọ̀, yóò kó bá ọ, yóò kó bá ọ, yóò kó bá ara rẹ̀. Ọ̀yà àgbàlagbà gbẹrù lọ́wọ́ ẹ̀, bàbá ní gbé súbọ̀, ọ̀yà lọ lè gbà sùn lórí wọn. Ẹgbẹ́ ìyá rẹ̀ ní pọnmi ní gbé dòró bọ̀ yẹn, lọ lè gbà lọ́wọ́ ìyá. Má pé kéṣe ìyá rẹ̀. Gbogbo àgbàlagbà la máa tijú, lọ́kùnrin àbí lóbìnrin. Ní tó ń ṣe yẹn, ọ̀ ń kọ́ kó lè tijú wọn náà lọ́jọ́ alẹ́ ni o. Tọrọ ma tọ́ bá padà rí àgbàlagbà fín, yóò rí bàbá ẹ̀ náà fín. Gbogbo àwọn àwà dáadáa báyìí ká fi kọ́ àwọn ọmọ wa, káwa náà sì máa wù ú. Níparí, òun náà ni pé àtẹ́rìbìyàtú alimẹ́hìníyà, àtẹ́rìbìyàtú ala kasbil halal, ká tó àwọn ọmọ wa lérí bí wọ́n sì lè dá dúró financially. Ṣe rí pé òun la fi ṣègbẹ̀yìn, nítorí pé òun la mójútó jù lọ. Ọmọ kàwé, yọ kàwé, ó da bẹ́ẹ̀, àmọ́ kọ́kọ́ kéwú náà kó tó kàwé, kọ́mọ́ bá ka kàkúkà, kọ́mọ́dé oníjìbìtì tí ọmọ lu jìbìtì, tí ọmọ ra mọ́tò, tí ọmọ kọ́lé, tí ọmọ pé ń da fún yín, yín sì ń jalè ní pẹ̀lú báírò, báírò ní fi ń jalè. Tí wọ́n wá da dó lẹ́nu sẹ́, gbogbo ẹ̀yin bàbá àti ìyá tẹ̀jọ́ ń jẹjẹkújẹ yẹ, òsì yẹn ó sì wá wọlé. Ẹ wàá ronú ronú fa títí òun náà ẹ padà máa fún lóúnjẹ torí wọ́n ti sépele. Ee, jíjẹ múmu ká má fọwọ́ kékeré mu, òun náà pàtàkì, àmọ́ kò pàtàkì tẹ́sìn. Wabtaghi fima ataka Allahu daral akhirah. Ọlọ́ni gbogbo tẹ́ bá dì mú lé ayé, ẹ gbìyànjú kẹ́ ẹ fi wá ọ̀run bẹ́ẹ̀ sì wà lìjánà. Ẹ ṣiṣẹ́, iṣẹ́ da. Ah, ní mọ̀lẹ́mọ́lù sọ́ọ̀lì lè rọ́jò sọ́ọ̀lì. Ah, ànábì ní owó tó da tó bá bọ́ sọ́wọ́ ẹni rí, ah, mọ́ndàlá bẹ́ẹ̀. Ẹ bá rà àwọn tó lówó lọ́wọ́ tí wọ́n fowó ṣàánú, yóò sì máa wùyàn kéèyàn lówó, yóò máa wùyàn kọ́ máa yàn lówó, kọ́ ló bá ṣàṣègbà lólówó. Owó halali yìí tàbí ní káwọ́ pọ̀nyìn rojọ́ ń jọ àlìkìyàmà. Sẹ́ẹ̀rí Ọlọ́run ọba wa, ó ní laysa alaykum junahun an tabtagu fadlan min rabbikum. Ọlọ́run ní kì í ṣẹ̀ṣẹ̀ kẹ́ ẹ wá sẹ́ o, kẹ́ ẹ wá ọlá Ọlọ́run káàkiri, kẹ́yìn náà kẹ́ ẹ ní nǹkan lọ́wọ́. Ọlọ́run ní kì í ṣẹ̀ṣẹ̀. Èwo lẹ́sẹ̀? Èwo lẹ́sẹ̀? Ìdákejì ọ̀rọ̀ yẹn, èwo lẹ́sẹ̀? Òun náà ní kẹ́ wà áìdù. Ìtumọ̀ ẹni pé kí wo jí pé òróko, ìwọ lóko, ìwọ lè gbọ́kọ́, ìwọ lè ṣiṣẹ́, ó sì fẹ́ jẹun, ìwọ lè ṣòwò, ó sì fẹ́ jẹun. Ọlọ́run ní yá ayọ̀ lẹ́dínà àmọ́nù. Ọlọ́run ní mo pè yín olùgbàgbọ́ òdodo. Ọlọ́run ọba ní la ta'kulu amwalakum bainakum bil batil. Ẹ má jìnra yín lówó gbé o, ẹ má lọ lè jìnra yín lówó gbé o, ẹ má lura yín jìbìtì. Illa an takuna tijara, tijara ní kí gbogbo yín ó ṣe. An taradi minkum, òwò tẹ́ wá ń sìn yẹn náà, ẹ má ṣàbòsí fúnra yín. Ìwọ fún lówó tó yẹ kó fún, kó náà fún lọ́jà tó yẹ kí kó fún wọn náà. Wala taqtulu anfusakum, ẹ má para yín torí owó, iṣẹ́ ni ẹ wá ṣe o. Inna Allaha kana bikum Rahima. Ọlọ́run bá yín ọba aláàánú ni ó ṣàánú yóò fi ní kẹ́ ẹ wá ṣe o. Ọlọ́run tó bá dijọ́ jímọ̀, Ọlọ́run ní fas'aw ila dhikrillahi wa dharul bay', ẹ fi títà rírà lẹ̀, ẹ máa lọ jímọ̀. Tabaki jímọ̀ tánkọ́, fa idha qudiyati salah fantashiru fil ard wabtagu min fadlillah. Ọlọ́run ní ẹ máa wá owó, ẹ máa wá ọlá, ẹ máa ṣiṣẹ́ ká. Ọlọ́run tá a bá ti kí jímọ̀ tán, ká má sùn mọ́ṣáláṣí, ó ní ká padà sóko, ká padà sẹ́ni ọ̀sẹ̀ wa, nítorí pé jíjẹ jíjẹ múmu òun ló gbé ìsẹ̀mí dúró. Tí ó bá ti sọ́wọ́ lápò òyìnbó tí yẹn fi jẹun, wàhálà ti dé. Sọ̀rọ̀ àwọn ọmọ rẹ, rọ́jú tọ́ wọn kó fún níṣẹ́ lẹ́yìn ìgbà tó ti fún lẹ́sìn. Wọ́n wá lè kọ́ṣẹ́ báyìí lẹ́yìn ìgbà tó ti já àfààní o, tí Kùránì ọmọ dún lérí ẹ̀, tọ́jú pé níbi iṣẹ́ wọn òun ní ọmọ ṣe mọ́mú fún wọn. Rọ́jú rán ọmọ lọ léèwé kó kàwé, àmọ́ kọ́ mọ́ kàkàkùkà tó wà nínú ìwé o, torí àwọn ìbò méjèèjì wọ́n gbé wá fún wa, wọ́n gbé ìwé wá, wọ́n sì gbé ìkàkùkà wá. Ìtọ́ fi takò tẹ̀sìn, ọ̀gbọ́dọ̀ jẹ́ kọ́ ọmọdé bá wọn kà á. Kọ́mọ yẹn kọ́ lọ lè ṣòwò, òwò tí wọ́n náà ń ṣe fi lé ọmọ yẹn lọ́wọ́, kọ́ kọ́ kojọ́ mọ́. Sórí bó ṣe lọ tó ń bọ̀ yẹn, àgbà padà dé. Tágbà bá ti dé, ọmọ yẹn lókùn tí ọmọ bọ̀ ṣòwò yẹn, wọ́n wà wà nílé, ìgbà rẹ̀ ò ní yí padà, oúnjẹ rẹ̀ ò ní yí padà.
Àwọ̀ rẹ̀ gan bọ́ bá yí padà gan, wọ́n mọ̀ pé eléyìí kan dàgbà ní ebi ọ̀pá, ebi ọ̀pá wà tó lè kúlẹ̀. Àwọn ọmọ wa a gbọ́dọ̀ jí wọ́n mọ̀ pé iṣẹ́ làá fi ṣe kínní, làá fi jagun ìṣẹ́. Ṣẹ̀dá àwọn ọmọ tí wọ́n sùn káàkiri táwọn òun ọ̀ràn tó yọ̀ lẹ́yìn yóò kó bọ́ lọ́jọ́ alẹ́ o. Tí gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ bá taṣu, tí gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ta gbàgbódà, gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ tó di pé wọ́n ra mọ́tò, wọ́n ṣe dáadáa, kí yóò máa fa sìgá wájú lẹ́nì torí kò níṣẹ́, yóò máa fa gbó, bẹ́ẹ̀ yóò máa mutí. Tọ́ba wá bímọ kalẹ̀, ìwọ bàbá arúgbó lọ́ọ́ máa tọ́, ó tún máa tọ́ ọmọ tó bí. Ọ̀lẹ, wọ́n ní ọ̀lẹ ò lè gbé lọrin, Ìlọrin nìkan kọ́, kò síbi tọ́lẹ̀ lè gbé. Gbogbo tó bá ti fẹ́ yọ̀ ọ̀lẹ, ẹ má gbà fún o. Tọ́jú pé kó jẹun, kó sùn, kó ṣeré, ẹ má gbà fún o. Láti kékeré náà ní ti máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ àwọn ọmọ yẹn kan wà hardworking. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé mùsùlùmí akin ni mùsùlùmí. Mùsùlùmí máa ń ṣiṣẹ́ ni, mùsùlùmí èsì alubára, mùsùlùmí èèyàn yìí ni, èèyàn alápọ̀nlé ni. Látara bẹ́ẹ̀, ọmọ yóò wúlò fún rẹ̀, yóò tún wúlò fún ọ náà lọ́jọ́ alẹ́, yóò wá ṣe dáadáa sílùú. Lẹ́yìn náà tó bá kú, yóò tún ṣe sàrà fún ọ. Sàrà àti ládàá rẹ̀, ọmọ sí kíni tí ọmọ bá ọ. Lẹ́yìn náà, ọmọ yìí yóò tún wá máa dẹbí pọ̀, àwọn ẹbí tó filẹ̀, yóò máa tọ́jú ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ ti dopó níbo ti kú, ọmọ rẹ̀ ní ọmọ tọ́jú ẹ̀. Ọmọ tí ò wá níṣẹ́, ìwọ tó ń sìn fún ìyá, ìwọ ló ti lọ yìí. Ṣe ni pé wàhálà ni? Àwọn afáàní wọn ní wàá bùdó bákà tá yá tí kàlẹ́ yẹ kiri, wọ́n ní àwọn máa ń kírun dọjọ́ kú. Tí ikú bá ti dé, wọn ò níbi wá nípa àrùn mọ́, ìrun ti stop nu. Àmọ́ ìnáwó inú ilé ò stop. Wọ́n ń gbìyànjú sínú kòtò báyìí, tí wọ́n ń darí dé báyìí, tí wọ́n ń sunkún sunkún sunkún, wọ́n wọ́n sunkún wákàtí 2. Ẹ máa bẹ̀rẹ̀ wẹ́dà kọ́ta lẹ́kọ̀ọ́ mẹ́ o. Àbẹ́ òní òtún kú ni, òní òní fẹ́ kú náà. Wọ́n ṣe ọbẹ̀ nílé rẹ̀ jọ́ kejì tó bá kú, wọ́n ṣe bẹ̀. Àwọn bàbá níjọ́ náà wọ́n ṣe. Wọ́n yẹn bá jẹ ẹ̀kọ́ láàárọ̀, tó jẹ ẹ̀kọ́ lọ́sàn-án, kò lè jẹ ẹ̀kọ́ lálẹ́. Wọ́n bá wá lóko oko látara ìgbìyànjú rẹ̀, sọmọ pé àwọn ẹbí rẹ̀ wọ́n ní sọ́fà. Ọmọ rẹ̀ tó kọ́ tó mọ sẹ́sẹ́, yọ roko, yọ tọ́jú ìyàwó yọ tọ́jú ìyá ẹ̀, yọ tọ́jú àwọn àbúrò rẹ̀. Látara ọlá àtọ̀là tó filẹ̀, ọmọ yóò dìde, yọ máa tọ́jú àwọn ọmọ rẹ̀, ẹ̀gbọ́n máa tọ́jú àwọn àbúrò ẹ̀. Àmọ́ mọ́tò ti yọlẹ̀, òun kú bá yọ ta gbogbo ẹni nísìnyí tá a tán yín lè kó ni ẹ̀ tó wàhálà ti dé. Ló sì jẹ́ pé ká má fi ọwọ́ tẹ́tẹ́rẹ́, ká má fi mú ọ̀rọ̀ jíjẹ múmu, òun náà ara ẹ̀sìn ni o. Èyí tó wá jẹ́ pàpàǹbarì gbogbo ẹ̀, òun náà ni pé gbogbo tá a kálẹ̀ èèyàn lè ní àfikọ́ ọmọ lọ́lẹ̀ kẹ́kọ̀ọ́. Bí ó bá ráyé gbé, wọn ní man arada ad-dunya fa alayhi bil ilm. Gbogbo tó bá fẹ́ ráyé gbé, kó lè kẹ́kọ̀ọ́. Wa man arada al-akhirah fa alayhi bil ilm. Gbogbo tó bá fẹ́ rọrùn dé sí, kó lè kẹ́kọ̀ọ́. Wa man arada huma fa alayhi bil ilm. Ẹni tí máa ń wáyé tó fẹ́ káyé wọn da àtọ̀run méjèèjì, wọn bùkátà ẹ̀kọ́. Al-ilmu yarfa'u baytan la imada lahu. Wọ́n ní ẹ̀rí mà àwọn ọmọ yín, ẹ̀jẹ̀ wọn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ̀jẹ̀ wọn kẹ́kọ̀ọ́ ayé. Wọ́n ní ọmọ tó bá ní mímọ̀, ìmọ̀ yẹn yarfa'u baytan la imada lahu. Ilé tí ò ní plan, ilé tí ò ní pillars, ilé tí kò fọ́, tí kò dúró déédéé, ọmọ yẹn ó sì gbéga, yóò gbé sókè, yóò tún kọ́. Nítorí ìmọ̀ tọmọ yẹn ní, ọmọ yẹn jáde nínú ahéré, ó lè kẹ́kọ̀ọ́, tó bá dé kò ní kọ́lé ahéré fún wọn mọ́. Wọ́n ní ìmọ̀ ni. Wọ́n ní wal jahal, ẹ̀rí àyìnmọ̀ kan, ọmọ tí wọ́n fẹ́ lọlé ẹ̀kọ́, ẹni lọlé kẹ́kọ̀ọ́ lọ, ẹni wọ́n kàwé kọ̀ọ̀kà. Wọ́n ní àyìnmọ̀ kan tí ń bẹ lára rẹ̀, yahdimu baytal izzi wal karam. Kọjá pé ilé ọba ló ti dìde, ilé president, ilé àfa ńlá ni, wọ́n ní yọ padà wọlé náà. Àyìn ńgbà bá ti di pé àwọn tí wọ́n wá bá àfa tí wọ́n wá kéwú, bàbá kú tán, ní bá kó tíra dé, wọ́n ní àlífàdà ọmọdà, wọ́n ní kò mọ̀ kankan. Kí làwọn ó ṣe? Àwọn bá túká. Wọ́n ṣe túká yẹn, ó ti dalẹ́wó. Àbí kọ́ mọ sọ̀sọ́ kúsọ lérí mímbàrí, káwọn túká ń jímọ̀. Ìgbé kí lélẹ́yìí wì látàrọ́ tá àgbọ̀n ní wì. Nídìí bẹ́ẹ̀, ilé ọlá wọn gbọ́dọ̀ fi mọ́lẹ̀ o. Ilé tí èsì ilé ọlá, ọmọ yín gbọ́dọ̀ jáde láti lè kọ́ mọ̀. Àwọn ọmọ yín, ẹ̀dín wọn kéwú, ẹ̀dín wọn kàwé, ẹ̀dín wọn kọ́ṣẹ́. Lẹ́yìn náà kẹ́ ẹ máa wá ṣàdúrà fún wọn, ẹ má ṣe pèlè wọn o. Ìpè máa ran ọmọ o. Gbogbo tọmọ yẹn bá ṣe, Ànábì la tad'u ala anfusikum. Ànábì ní ẹ má ṣe pèlè ra yín, ó mú yín o. Bí yẹn bá ní irú kàtá wo lòun wáyà yìí, yóò sì padà ya kàtá yẹn. Ànábì ní ẹ má ṣe pèlè ra yín. Wala tad'u ala auladikum. Ẹ sì má ṣe pèlè àwọn ọmọ tẹ̀bí o. Àdúrà kájọ pọ̀. Gbogbo táwọn sọ látàárọ̀ yìí náà, àdúrà ni wọ́n pọ̀ o. Á gbìyànjú ni, ẹni tí sọmọdé yẹn gangan lọ́lọ́. Àmọ́ sábàbí ń tiwa, sábàbí àwa náà ó ṣe kínní, á ṣe é, àmọ́ wa bẹ́ẹ̀ lọ́ntì. Àdúrà táwọn wá sí jù náà ní Rabbana hablana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni Waj'alna lil muttaqina imama. Àdúrà yẹn kálọ̀ lè kọ́ lọ́dọ̀ àwọn mọ́mú wa. Rabbana, wọlọ́hún, hablana min azwajina wa dhurriyyatina qurrata a'yuni, fún wa lọ́mọ tí yóò jẹ́ ọmọ ìtutù ojú. Waj'alna lil muttaqina imama, àwa àtọmọ wa fi wá síwájú fún àwọn olùbẹ̀rù Ọlọ́run, nítorí pé àwa náà á jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Àdúrà yẹn ó dáa púpọ̀. Lẹ́yìn náà, àwọn u'idhukum bi kalimatillahi taama min kulli shaytani wahama wa min kulli aynin lama. Àdúrà yẹn ó wà nínú ìwé tá a fún wa lánàá. Ìwọ ọmọ yìí, mò ń sáde Ọlọ́run fún ọ, kọ́lọ́wọ́n bá aláà kọ́sọ́ níbi èṣù àtàwọn ẹranko olóró tí wọ́n ń ta ni. Lẹ́yìn náà, kọ́sọ́ níbi ojúkójú tí wọ́ ni la. Gbogbo àdúrà yìí ni ànábì máa ṣe fún Hasan àti Hussein. Hasan àti Hussein tí wọ́n ti ń dé báyìí, ànábì ní u'idhukuma bí kalimatillahi taama min kulli shaytani wahama wa min kulli aynin lama. Ọmọ ya, èyàn ò ṣe wàhálà o, èyàn ò ṣe wàhálà o. Ojú ń fasọ ya o, aṣọ nìkan kí n fa ya ń fa yé ya, sábàbí náà jẹ fún kádàrá. Al-aynu haqq, ojú ń bẹ o. Ló sì máa sọ fún àwọn ọmọdé pé kára máa sakọ láàrin ìlú, bó ṣe ń da fún wọn o. Àwọn ìlú mìíràn fẹ́ kọ́ da fáwọn náà o, títí wọn ni ò tí ì dé o. Ilẹ̀ ń yọ o, wọ́n ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kọ́ dasọ gbà, kọ́ dasọ wàhálà, aṣọ fìtínà sáàrin àwọn èèyàn, kọ́ máa wọ́sọ́lẹ̀, kó kíní sọ́rùn, kó bára rẹ ni. Ee, kọ́ máa pé ta ń tọ́, ta ló tọ́, ẹ wá wo sùn mi, ẹ wá wo ẹ̀gẹ́ mi, ẹ wá wo gbàdo mi. Ah, Ọlọ́run bẹ́ o, Ọlọ́run bẹ́ o, Ọlọ́run ọba aláǹ bẹ́. Ọlọ́run wá sọ fún wa pé kul a'udhu birabbil falaq min sharri ma khalaqa, ẹ máa ń sáde mi níbi aburú tí mo dá, ajẹ́pá burú ń bẹ. Àmọ́ tẹ̀wá ti ka falaki àti nas, aburú ò ní ṣe yàn. Gbogbo àwọn ọmọ wa kọ́ lọ́mọ sábà ní sọ wọn, kọ́ sọ àwa náà. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wa salaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.